Ìyá mi.
Ọkọ mi, ọmọ ńlá.
Ẹbọ mi ńkọ́?
Wọ́n ti ṣe tán. Òun lélẹ̀ tó bá ti wá mú kókó yẹn tán, wàá bẹ̀ tẹ̀bà kó tó jí, wàá yó.
Ah! Ìyá mi, ó fẹ́ pa mí.
Mi ì pa.
Ìyá mi, ó fẹ́ pa mí ni.
Mi ì pa ẹ̀.
Ṣé mi lóore? Èmi náà sọ bẹ́ẹ̀. Ojú mi gbọ́dọ̀ tàn mí jẹ.
Àríkẹ́.
Èmi náà sọ bẹ́ẹ̀, ojú mi ò ní tàn mí.
Àríkẹ́.
Ṣé mi lóore?
Wà.
I'm so happy to meet you.
Ṣé wàá fún mi àbùkù àjọ ṣe wá pa? Ìjọ mẹ́ta.
Láti jọjọ́ yìí, tó bá mọ bí mo ti ṣe wá nọ́mbà ẹ̀, tó gbọ́n tá a ṣe tó pátápátá tí máa rí wọn bẹ́ẹ̀ jọ ṣé bá mi rí ṣe mí lóore, wọ́n á láwọn ò rí ẹ.
Wo, àwa wà ibi onídàáni sí làgbé, àdúgbò tí mò ń gbé lélẹ̀.
O mi ìpàdúgbò yìí ló ń gbé.
Yà, ilé mi ò jìnnà síbí báyìí náà.
Kó o dẹ̀ máa wo àwọn kan ní kí wọ́n á pick one or two things níbí báyìí.
Wow, ó tiẹ̀ ti dà, a máa wá ríra time to time ń sìn.
Yeah.
Ṣáwa okay.
Mo wọ̀ ní
Girlfriend, ah, ó ga o.
Kí ló ṣẹlẹ̀?
Ah ah.
Èmi ẹ̀ ìwọ náà bad o. Fún mi nọ́mbà ẹ̀, fún mi nọ́mbà
Oh my God, jẹ́ kí n gba tòbí torí àwọn píìnì kọ̀ọ̀kan ní fóònù mi. Kẹ́ ṣí bíbá.
ẹ̀.
Wow, nice seeing you.
Same here, dear.
Ah ah, ó ga o.
Gbà gbà gbà.
Okay, màá pè ẹ́ ń sìn. Mo ti ń dá ẹ̀ mo ti ń dá ẹ̀ lẹ̀.
O lè fi nọ́mbà ẹ̀ bíìpì. Alright.
Báwo ni family nǹkan ṣàwà òkè?
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Màá pè ẹ́ ṣe ti gbọ́.
All right, take care of yourself, eh?
Wow, bye bye.
Bye bye. Okay.
Take care.
Àríkẹ́, ṣé mi lóore kùrìrí?
Hello. Hello.
Àǹtí Àríkẹ́, ẹ kúrọ̀lẹ́ mà. Ẹ kúrọ̀lẹ́ mà.
Ah, báwo ni?
Fine ma.
Jọ, ṣé mo bá Bùkúnmi lẹ̀?
Àǹtí mi ti travel ma.
Abájọ tí mo ṣe ń try nọ́mbà ẹ̀ tí ò lọ.
Àṣé wọ́n sọ fún yín?
Ẹ ó sọ fún mi pé òun máa travel bọ̀, mi mọ̀ pé kíákíá báyìí ni. Anyway, kọ́ ta máa ṣe lélẹ̀ because èmi náà fẹ́ travel. So tó bá ti dé, ìjọba mi sọ fún pé ọ̀rẹ́ mi tí mo sọ̀rọ̀ ẹ̀ fún gbà ẹ̀ wípé ó máa bá mi yá àwọn owó tó máa ń yá yẹn fún, wípé ó ti fill form, ó ti mú guarantor wá, ó dẹ̀ ti sign every necessary things tó yẹ kó ṣe, pé kó jọ kó bá mi make sure pé owó yẹn bọ́ sí o.
Ok ma. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹ má worry. Ìgbà tẹ́ ti sọ fún wọn kó tó di pé wọ́n travel, wọ́n máa bá yín ṣe, ẹ má worry. Wọ́n máa tó dé mà. Ẹ má worry.
Èmi náà tiẹ̀ trust ẹ̀, bọ̀ mo kàn ní kí n sọ fún un. Kò sí wàhálà, ṣáà bá mi jíṣẹ́ fún un.
Yes ma. All right ma.
Ká má gbọ́dọ̀ ṣàṣọ àwọn ọmọ oníbọ́ọ̀lù erukuru ni tá a bá dẹ̀ mú káwí big mummy, big mummy, ṣé big mummy àwa lè sọ̀rọ̀? Ta ni?
Màámi.
Olúwa ṣe mí lóore.
Màámi. Ẹ wò ó, wọ́n ti mú mi, ọ̀rọ̀ wa ti já sọ pé.
Wọ́n mú ẹ fún kíni? Ṣe mí lóore, má ṣe mí lè ṣe. Wo ibi tó bá ń lọ gangan, sọ fún mi, má parọ́ fún mi.
Ẹ wò, wọ́n ti mú mi, wọ́n ti gbà mí síṣẹ́.
Ṣé pé kó ṣe máa débẹ̀ àfi bíi pé ọmọ tèmi Olúwa ṣe mí lóore ni wo ni wọ́n ti ń retí tẹ́lẹ̀.
Ẹ wò màámi, bí mo ṣe dé company yẹn báyìí, àfi bíi pé ọmọ yín náà ń dúró dé, wọ́n farabalẹ̀ gbà mí tọwọ́ tẹsẹ̀, wọ́n wá ní ẹ tó bá di lọ́la o, kí n wá bẹ̀rẹ̀ ṣe mi gan. Mo kọ́kọ́ ní ha, inú mi dùn. Mo pé wo jẹ́ kí n máa sáré lọlé kí n lọ báyà ṣe mi lóore, wọ́n láti bẹ̀rẹ̀.
Kó wá bẹ̀rẹ̀ iṣẹ́ ní ọ̀la, ọ̀la tílẹ̀ máa mọ̀ yìí. Ọlọ́run tí ẹ yọjú títí ní pé ibi ní ojú mi wà, kí mi lè mọ bí mi ṣe máa gbé òṣùbọ̀ kárí fún ẹ, yọjú títí ní sí mi, àṣé òkè padà lẹ́yìn àwọn tiẹ̀. Àwa ló ṣe ìfúntán Ọlọ́run. Bàbá God, òṣùbà ẹ̀rì, èmi ló ṣe ìfún Ọlọ́run. Ó ti dá báyìí. Olúwa ṣe mí lóore. Àmọ̀ràn mi rèé o, kó o wọlé nísìnyí, kó lọ ṣe nǹkan tó máa ṣe pàápàá, kó sáyé pé mo ń lọ ibì kan, mo ń lọ ṣe, torí kó o lè tètè lọ sùn, torí á tètè sùn ńlá tètè jí. Kì í ṣe pé bó ṣe wá fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́la kó wá léètì débẹ̀, kó débẹ̀ láago 8:30 sí 9:00, kò dà bẹ́ẹ̀. Ọmọ rere ni kò jẹ́.
Ìyá ṣe mi lọ sí ilé late bẹ́ẹ̀ mọ́ máa ka gbó ní 1 2 tágbọ́n fàmà Mo ti bọ́ta ní.
Ó jẹ́ bẹ́ẹ̀. Ọmọ ni ẹ. Oríṣẹ́.
Ah, mo rí o, mo rí.
5, 6, 7, 8, 9, 10. Olúwa ṣe mí lóore. Ṣé ọ̀gá ẹ̀ deposit fún ẹ ní owó oṣù ẹ tí mo fẹ́ gbà tó ṣe bẹ̀rẹ̀ lánàá lánàá yẹn ní àbí kò yé mi?
Ẹ wò, wọn kúkú deposit mi, ọ̀gá mi ló fi compensate mi fún iṣẹ́ tí mo ṣe lónìí.
Ẹ kì í dẹ̀ ṣe wípé orí inú ojú ọ̀gá ẹ pé ó fẹ́ dẹnu kọ́ ẹ, bóyá kẹjọ máa wọlé jáde, kẹjọ máa.
Orí bẹ́ẹ̀ ṣe rọ yẹn, bí mo ṣe débi iṣẹ́ lónìí, ẹ̀yin náà kúkú mọ̀ ọmọ tẹ́ni ni mo ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ pápápá. Àwọn iṣẹ́ tó yẹ kí n ṣe mo ti ṣe, mo ṣáà lọ, mo ti lọ drop file, mo nǹkan tó ní kí n ṣe mo ti ṣe, gbogbo àwọn file tó yẹ kí n type gbogbo ẹ̀ mo ti type, èyí tó yẹ kí n lọ drop fún wọn mo ti drop fún wọn, èyí tó yẹ kí n ṣáà, mo ṣáà ti ṣe everything. Ẹ kúkú mọ̀ ọmọ tẹ́bí mo tẹ́lẹ̀ máa ṣe díẹ̀ ká close báyìí, wọ́n ṣe pé ní kí n wá o, wọ́n dẹ̀ tọwọ́ bá kọ́ wọ́n bá fún mi gbà máa kà ní 10,000 ní mo ṣàkíyàn pé wọ́n ṣe wọ́n ní ẹ kí n keep it up, pé àwọn like bí mo ṣe ń ṣe, pé tí bá lè continue bẹ́ẹ̀ inú àwọn máa dùn. Mo ṣáà gbà. Bàbá mi ṣe ń bọ̀ nílé, mo tẹ̀ tí kọ́kọ́ fẹ́ yà pé bí a kì í tiẹ̀ ra top kan kí n fi ṣe kejì pé màmá rí nǹkan tí màmá wọ̀ lọ́mọ pé má jẹ́ kí n ṣe bẹ́ẹ̀, jẹ́ kọ́kọ́ kówó yẹn wá fún ìyá ṣe mi lọ.
Ẹ̀ ṣe pé bóyá ó ní kó padà wà lálẹ́ kó wá sùn kó lè gbádùn nǹkan sí.
Ojú ọ̀gá tèmi tí mi wò yẹn, ojú ọ̀tẹni tó fẹ́ ṣe irú nǹkan bẹ́ẹ̀, wọ́n ò tiẹ̀ lè rú nǹkan bẹ́ẹ̀ rárá rárá.
Olúwa ṣe mí lóore o. Tó bá jẹ́ pé torí pé o jára mọ́ iṣẹ́ lọ́gá ẹ ṣe fún ẹ ní owó tó tó báyìí, á dá kó tẹra mọ́ wọn. Má ṣe mẹ́lẹ́ o, má wo aago aláàgó ṣiṣẹ́. Bóyá àwọn tẹ́jọ́ wà níbi iṣẹ́ wọ́n ṣe mẹ́lẹ́, wọ́n ṣe, má wo yẹn o. Orí títáyé yàn kàn ní Kẹ́hìndé yẹn kó jẹ káràmásìkì mọ́ṣẹ́. Tó o bá ṣì ní iṣẹ́ lórí tébù ẹ tó máa ṣe, kébi bá wá ń pa ẹ́ tó serious gan, wọ́ pa ibi yẹn mọ́ kó parí iṣẹ́. Tó bá ti complete iṣẹ́, kó ṣẹ̀ṣẹ̀ lọ jẹun, torí pé kí ni èrè wà fún ẹ. Ṣé o ti rí nǹkan tó ṣe fún wa? Ṣé o ti rí?
Màámi, ẹ̀yin náà mọ̀ tẹ̀ ní ẹ mọ̀ pé kí ni mo ti fara ṣe tí mo ní ṣiṣẹ́.
Top tó wò yẹn ló ní fojú dá iye tó lè bá.
Ah, màá yìí rí top bí i 7,000.
Kí ló wí?
7,000.
Ó ní lérò ní 7,000. Olúwa ṣe mí lórí ìgbà ₦2,000 nìyẹn. Kó ra top, kó ra slippers kan, torí gbogbo ẹ̀kọ́ ló máa fi wọlé, ó lè wá yí lọ́rùn ẹsẹ̀ fún mi.
Màámi.
Kó ra wọn máa rà, kó dẹ̀ mú change kó mú bọ̀.
Màámi, kí ra top ní 2,000 kí tún ra slippers.
Kódà àwọn àgbà ṣe.
Ah, ṣé mi tí mo wá kó wálé, ṣé mo wá gọ̀ ní 2,000 àbó ni mo ti fẹ́ rí top àti.
Wọn ò bí bàbá eré kó lọ náwó yẹn lẹ́yìn ẹ̀. Ó mọ̀ bá ti ṣe bẹ́ẹ̀ náà pẹ́ ní òní 2,000, èmi náà máa ṣe bẹ̀ nú ẹ̀. A máa bu ọbẹ̀ nú àwo, a máa kan ọbẹ̀ nú àwo, a máa já ẹran níjàkújà tẹ́kọ̀ọ́ máa ta sí wa lójú, tátà máa ta sí wa lójú. Àmọ́ inú 2,000 yìí, èmi náà máa ṣọ́nà ẹ̀, máa ra ohun ọbẹ̀, Máa ra gààrí, máa ra èlùbọ́, máa ra ráìsì, máa ra ẹ̀wà, máa ra iṣu. Nínú 2,000 máa ra karosíìnì tá a máa fi dáná, mi tún gbọ́dọ̀ ná tán. Ṣé o rí eléyìí tó bí yóò tún lè fún ẹ lọ́la? Kó ṣiṣẹ́ dáadáa dáadáa.
Ó bí àwọn tún lè fún mi lọ́la.
Ó máa fún ẹ, ẹlẹ́dàá mi á jẹ́ ó fún ẹ.
Ẹ gbọ́.
Gbaṣẹ́ mo kọ́kọ́ gbaṣẹ́ ń jìbọ̀, ọmọ ṣe mí lóore.
Ìyá ṣe mí lóore. Kí n ra slippers àti tọ́ọ̀sì.
Ra slippers kò gbaṣẹ́ ń jìbọ̀ má nà tán.
Yes.
Oh.
Oh, see that.
Hey.
Welcome there.
Oh, sure, Papa.
Oh, okay. Ah, so fast.
Oh, okay. Oh, jókòó náà. Yeah. Ah, nígbà tí ó sí nǹkan kan tí mò ń ṣe lọ́fíìsì mọ́, mo dẹ̀ wò pé mi ṣáà lè máa jókòó sọ́hùn àfi kí n máa bọ̀ wá bá ẹ nílé.
Yeah.
Ah, kí n tó gbàgbé, Kọ́lá invite wa fún dinner.
Oh.
Mo wá wò pé kò sẹ́ni méjì náà tí mo fẹ́ mú lọ jù wọ́ náà lọ.
Ṣé ní kẹ́ máa wọn ìyàwó yín wá ń bẹ̀?
Òun fúnra ẹ̀ gan tó invite wa, ó mọ̀ pé mi ò lè dá wá síbẹ̀ yẹn láì jẹ́ pé mo mú ìyàwó mi wá. Ẹsẹ̀kẹsẹ̀ tóun gan fúnra ẹ̀ ti mention dinner ló ti mọ̀ pé mi àti ẹ̀ la jọ ń bọ̀. Ó ti gbàgbé pé tí gbìn wá bá fà, kára wọn á tẹ̀lé.
That's my darling.
Oh, màá ní láti shower, ebi dẹ̀ ń pa mí.
Better. Yeah, let's go. It's fine.
Okay.
Báwo ni ọkọ mi jàre?
Yes, ma ṣáájẹ́ wá mà. Ṣé kò sí kí ló ṣe yín tójú yín rí báyìí?
Tó bá mọ ẹ̀gbin tó ń gùn mí lórí pé mò ń tajà yìí, bá má bá mi káàánú mi. Kọ́lọ́run ó ṣàánú mi ni.
Ṣé ẹ ti gbọ́ pọ́n ṣe mú ṣe mí lóore?
Kí ló ṣe?
Láti gbà tí ṣọ́ọ̀bù ẹ̀ ti jóná ti ń lọ.
Gbèsè tún kún gbèsè, mo mọ̀ dáràn.
Àǹtí mi, ọ̀rọ̀ gbèsè tó ń gbèsè kọ́ lélẹ́yìí tó wà nílẹ̀ yìí o. Ṣé ẹ mọ̀ pé ẹ lè ṣe onídùúró fún níbi gúrú mi? So ẹ tètè máa múra, wọ́n ń bọ̀ wá gbé yín ṣọ́ọ̀bù yín o.
Mo gbé, mo gbé o, mo tẹ̀lé ìdúró dárọ̀ o. Tó sì mọ̀ pé òun náà.
Ẹ mọ̀ pé àtìgbà tí ṣọ́ọ̀bù ẹ ti jóná ni wọ́n ti ń wá. So ẹ ṣe mọ̀ pé tán bá ti rí ẹ̀yin ló ń bọ̀ wá mú.
Tó sì mọ̀ pé òun náà ń ṣòlò sí èèyàn. Ibi nǹkan tó ṣẹlẹ̀ sí mi ló ṣẹlẹ̀ sóun náà.
Àǹtí mi, kò sí nǹkan tá a fẹ́ ṣe sèmi ní kèmí wá sọ fún yín ni o. Kó tó di pé wọ́n wá mú yín o, ó dàbò ní tí ń lọ o.
Wọ́n tún mú mi.
Ajé á wá o.
Wọ́n mọ̀ gbọ́dọ̀ mú mi. Èmi náà mọ ìyàwó ta tí mò ń ta ìlú. Kí ló ṣe fún wọn? Oh God. Wo, calm down please, farabalẹ̀. Wo, tábàyẹ̀rà máa ṣàlàyé yẹn. Mọ́mì ńkọ́? Báwo lára wọn? Ọlọ́run á bá wa dáwọ́ lé wọn. Ó ní láti take it easy. Mọ́mì ló sick. Bí ọ̀nà tó ṣe ń dún lórí fóònù sí, kó náà má tún lọ kọ́lé àìsàn sí rẹ̀ lára o. Ọlọ́run tó ṣe léyìí tó bọ́, á ṣe míì tó máa dúró tiẹ̀. Pẹ̀lú ọ̀rẹ́ mi, máa yọjú sí ẹ láìpẹ́. Mo sáré wá pàdé ọ̀gá mi lóòótẹ́ mi. All right. Ọlọ́run máa ṣàánú wa o. Ẹ jọ̀ọ́, kí ló wá dọ̀gá náà dúró látàárọ̀ báyìí? Àwọn ta ní kíní pẹ̀lú wọn gan ti ṣetán látàárọ̀. Kọ́dẹ̀ tó lọ kán yọjú sí wọn. Ẹ ká try number wọn. Hello sir.
Nítorí wàhálà ìdá o, amọ̀yìn o, amọ̀yìn o, amọ̀yìn àtún.
Àyín kan dùn. Ẹ dákun.
Ìyá mi rúre jẹwà bóyá ń sùn nínú agbóògùn o. Ó fẹ́ mú mi.
Àyín kan dùn.
Ẹ ti jẹ́ kó mú mi. Àdá fún yín, ayé yín kò ní yẹ ẹ lẹ̀.
Àmín.
Ẹ Ọlọ́run á gbàdúrà yín, Ọlọ́run á dá yín sí, Ọlọ́run á dá ọmọ sí, Ọlọ́run á dá ọkọ sí, ọmọ assistant ọkọ, Ọlọ́run á dá wọn sí. Ọlá Mẹ́kà, ọlá Mẹ́dínà, ọlá Kaaba, ọlá ẹni ńlá.
Eléyìí pọ̀.
Àmì ní kẹ́ ẹ má ṣe ọlá ẹni ńlá, ọlá àfa mi, ọlá jẹ́ kan Ọlọ́run, ọlá títóbi Ọlọ́run, ọlá àlùwà bòdó, ọlá pàtàkì mi náà wájú Ọlọ́run, ọlá ànábì Muhammad sallallahu alaihi wasallam.
Àmín, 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 àmín. Sallallahu sálà.
Ìtí mo wí àrò àrò mọ́ kò dẹ̀ ní ṣe kò ní yẹ tó àbàlá èṣù ó rí bẹ́ẹ̀ ó ṣe bẹ́ẹ̀ ó wá lẹ̀ mọ́ yín là Jésù Olúwa wa.
Àṣẹ. Bẹ́ẹ̀ ni,
Àmín, àmín.
bẹ́ẹ̀ ni ti yín.
Ṣé ẹ rí kọ́nà ẹsẹ̀ mi ò lè yẹ̀ ń bí o lágbára Ọlọ́run a kò ní yẹ̀ ń bí. Ṣé ó dìgbà tí ṣe mí lóore tá tó bọ́ sí mi lọ́wọ́ báyìí ìgbà ẹni mi ní dé bímọ. Mo mí ní ẹ pé bó ṣe wà yẹn, mo fẹ́ fẹ́ ní ṣùlọ́kà ni o. Gẹ́gẹ́ bí girlfriend tàbí pé mo fẹ́ yan alálẹ́ o, mo fẹ́ fẹ́ ní ṣùlọ́kà tí màá kún àwọn ẹbí mi wá tó máa dọ̀bálẹ̀ lórúkọ mi àti ìdílé mi.
Máa fẹ́ ni ó dà kí ló máa fẹ́ ni màá wá tọ́jú rẹ̀ débi pé òun náà bí ah sọkùnrin kan sì wà ilé ìtọ́jú obìnrin báyìí, máa tọ́jú rẹ̀ gan ni o. Máa tọ́jú rẹ̀ pé tó máa fi tó bíi ọdún 3 lé wa, yàrá akọ wò ṣoṣo pé ah ìfẹ́ kí àwọn àbúrò rẹ̀ lọ bọ́ sí wọ ọwọ́ alágbèdá ayékọ́ndé wá, mo ti fún ẹ lélẹ̀, máa tún fẹ́.
Bẹ́ẹ̀ ló fi lówó tó ní.
Ó pé mo lówó, ṣùgbọ́n lọ́n bò mí láṣìírí láti tọ́jú gbogbo bá ti tara tèmi tẹ́ ti ṣe mí lórí jáde.
Ó tẹ̀ wá ti dàbà ayékọ́ndú sórí gbogbo nǹkan tá à ń sọ nílẹ̀, ó dùn. Ṣé lórí ọ̀rọ̀ ṣe mí lóore pé o fẹ́ fẹ́ ṣe mí lóore, kò sí problem.
Ó ti tán.
A ti fẹ́ ṣe mí lóore, ó ṣe problem.
Ìwọ ti bá sọ.
Mi tí ì bá sọ.
Ẹ bá sọ tẹ́lẹ̀.
Ṣùgbọ́n mo máa bá sọ tó máa gbọ́ sí mi lẹ́nu.
Ẹ tètè bá sọ kó yí ọlọ́kàn mi, kókò kó yí ọlọ́kàn mi.
Ọ̀ farabalẹ̀, mo fẹ́ kó o ṣèlérí fún mi wípé o máa tọ́jú rẹ̀, torí bí ṣe mí lóore ṣe wà yẹn, ó ní ìdí ìtọ́jú. Ah, ṣe mí lóore ní ìdí ìtọ́jú, ní ìdí kéèyàn rẹ ní tọ́jú rẹ̀.
Ṣé kí n máa tán ni?
Bẹ́ẹ̀.
Mi máa tọ́jú rẹ̀. Kí yàn tọ́jú pẹ́pẹ́pẹ́ o, gbogbo ń wà lórí láti irun orí mi dé ìkànnì ẹsẹ̀ ni má fi tọ́jú ṣe mí lóore.
Lóòótọ́.
Ogun máa tọ́jú ẹ̀ gan ni, ìyá kò ní jẹ́. Níbi mo fẹ́ràn rẹ̀ dé, mo lè ṣèlérí, mo lè bọ́ lọ́n ṣèlérí pé gbogbo ìyá yìí bàjẹ́ ṣe mí lóore láyé yìí kó jẹ́ alágbádá búrò.
Àbí?
N bá fi lè gbé alágbádá búrò mi ṣé gbé mo mí rẹ ni.
Ẹbí dẹ̀, ẹbí dẹ̀, òótọ́ lẹ sọ.
Máa tọ́jú rẹ̀.
Òótọ́ lẹ wí.
Ogun máa tọ́jú rẹ̀.
Ìyẹn ò ṣe problem o, mo máa bá sọ̀rọ̀ tó sì máa gbọ́ sí mi lẹ́nu.
Má ṣẹlẹ̀ rí.
Kò sí wàhálà.
Màmá lọ lẹ́sìn, ìbá mi ta ráìsì tó ti ta ráìsì 150, dòdò 150, ìfẹ́ra 150 sí, macaroni náà 150, ìfẹ́ra 150 sí.
Ẹ̀wà ńkọ́? Ẹ̀wà.
Ẹ̀wà 150, ẹ̀wà bá fún pure water náà kó jẹ́ 150, ìbákù màmá kó lọlé. Ẹ̀wà ṣẹ́wó rẹ̀ pọ̀ mọ́ ìmújẹlẹ̀ bá di parí oṣù bá ti gbàjọ àyànjú everything.
Ìparí oṣù bíi ti báwa yí kọ́ ń dún.
Bá ti gbàjọ. Má gbàjọ.
Ẹ ti sanwó ilé ìtẹ̀jẹ sílẹ̀ tẹ́lẹ̀.
Ẹ customer always right, máa yanjú gbogbo ẹ̀ parí oṣù bá ti gbàjọ.
Tí ẹ bá mi sọ pátápátá gbogbo ẹ̀ ló yé mi. Àmọ́ lọ́wọ́ tí mo wà yìí kò ń ṣe nǹkan tó kàn mí kàn nǹkan tí ẹ̀ ń bá mi sọ yìí. Kò ṣe nǹkan tó kàn mí kàn rárá.
Ṣé o rí kọ́lọ́n kó ṣàánú àwọn ẹ̀dá láyé o? Lákọ̀ọ́kọ́ gbàrà gẹ́gẹ́ bíi pé èmi àti rẹ̀ a máa tó di lọ́kọ láyà, ìyájọ́ máa gbé èmi náà láti máa ṣe kí ni máa kọ́ máa enlight rẹ àwọn bí o bá ti fẹ́ bá fọ́kọ̀ máa enlight rẹ. Ṣé o rí lákọ̀ọ́kọ́ gbàrà, ṣé o rọ́kọ̀ èèyàn kì í fi bọ̀dà pé orúkọ rẹ o? Kakàn pé mi ní ayé kọ́ńdú wá fà mí nínú gbọ̀n èyí tí wọ́n lè ṣe mí ẹgbẹ́ rẹ wá, èmi náà rí ẹgbẹ́ gínígí tó wá di ẹnu kọ́yà ti dẹgbẹ́. Sórí ìyẹn bẹ́ẹ̀ o. Sórí ìṣìkejì ọ̀rọ̀ pé nǹkan kan wà lọ́kàn rẹ, nǹkan kan ń dùn ẹ̀, nǹkan kan sórí èṣe lẹ́gbẹ̀rú wa o. Sórí kó bá ti rí mi, ó ti rówó o, mo ìfẹ́ fún ẹ̀rí ìfọkànbalẹ̀. Sórí wọn bá ṣe ti láyé yìí, ilẹ̀ ẹ̀rọ máa gbé lẹ́yìn owó, owó tún ni, lẹ́yìn owó, owó tún ni. Sórí nígbà kan rán bàbá máa pẹ́ kíní kan jówó lọ, èsì ń jówó lọ lẹ́sẹ̀ yẹn o. Owó ra kọ̀kọ́, èmi àkọ́ máa fowó tọ́jú rẹ̀, wọ́n máa fowó tọ́jú rẹ̀, wọ́n máa fowó tọ́jú rẹ̀. Jọ̀ọ́ má bínú, ò ní gbé nǹkan kan sọ́kàn mọ́, máa fẹ́ ni.
Ẹ ó ti yé mi. Nígbà tẹ́yin náà ti wá mọ̀ pé lórí ọ̀rọ̀ owó ni nǹkan tó ń ṣe mí.
Gbàgbé o, máa kí mi tán ẹ̀hún. Sórí púpọ̀ pàdé mi, ó kàn sọ pé o gbọ́ o, o gbà o, kò kàn ṣe o. Ọ̀rọ̀ pé ẹ̀rí náà, ẹ̀rí náà, ìyẹn ti di àfisẹ́yìn báyìí. Eégún fi ṣọ̀kú wá gbọ́, àwọn olóṣà kan wá pé orókè. Àgbọ̀ orókè kéékèèké orókè, àìríná láyé rẹ̀ o, orókè, àìrílò orókè. Ó ní olóṣà ni ó ti rókè. Ẹ sọ́gùn fowó mọ́ láyé yìí torí pé ọmọ mi rí ni wọ́n kàn sọ pé o.
Ìgbà tẹ́yin náà ti mọ̀ pé ọ̀rọ̀ owó ni nǹkan tí wà nílẹ̀ ṣẹ́ rí, mummy mi jẹ́ èèyàn kan ní owó ni. Owó yẹn ò dẹ̀ pọ̀, àmọ́ ojoojúmọ́ báyìí ló ń dá wa láàmú, kò jẹ́ ká nísinmi lórí ọ̀run wa báyìí ló wà.
Gbọ́ ṣe mí lóore. Bó ṣe rẹwà tó yìí, ìyá rẹ jẹ́ wo?
Bẹ́ẹ̀ ni sà.
Ìyá rẹ jẹ́ wo? Orókè. Ìyá rẹ kò tún jẹ gbèsè mọ́ láyé yìí. Ìyá rẹ kò jẹ gbèsè. Ìran kódà ìyá rẹ nìkọ̀kọ̀, ìran yín kò tún jẹ gbèsè mọ́ àfi tí o bá kọ̀ mí. Ṣé tiẹ̀ máa fẹ́ líṣu lọ́kà ni wọn? Ṣé tiẹ̀ máa ṣẹlẹ̀ rè ẹ̀ka wa tó báyìí. Ẹ̀ka máa mú ìgbésẹ̀ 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 ìgbésẹ̀. Sórí owó ìyá rẹ jẹ yẹn, àtẹ̀lù.
5,000 ni owó ta jẹ, 5,000.
5,000, 5,000. Kí nínú Ọlọ́run máa ṣe èmi àyànjú yẹn kúrò. Ẹ̀wọ̀n máa ṣe fún mi rè o. Wọ́n wá ronú dáadáa pé ṣé ẹ tún sì máa jẹ gbèsè mọ́rìn àbí ẹ ti jẹ iye oòrùn tí wà àti pé ẹ tún sì máa jẹ àti wọn tó fẹ́ fowó ṣe. Wọ́n wá ro gbogbo rẹ̀ pọ̀.
Bọ̀dá Ayékọ́ndú.
Kí ni ìyanjú rẹ̀ lẹ́ẹ̀kan ṣo?
Ó ti lọ́wọ́lọ́wọ́ tí mo bá yín sọ̀rọ̀ yìí, bọ̀dá Ayékọ́ndú, 5,000 ní òkè ìṣòro wa. Tí bá ti lè rí, inú mi máa dùn. Mi wàá lè sọ later bóyá nǹkan mi tún lè.
Ẹ̀yin wá ṣẹlẹ̀ rẹ̀, èmi náà wá ṣe báyìí. Máa fún ẹ lówó, máa fún ẹ lé. Wọn náà lè ní kankan lápò.
Ẹ ṣé sà.
Máa fún ẹ lé 5,300.
Ẹ ṣé. Five.
5,300.
5,300. Ẹ náà ṣe dá iṣẹ́ gan-an sà.
Sórí kóòtù bá ti wá parí, máa fún ẹ ní nọ́mbà mi, wọ́n kàn pè mí pé oṣù ti parí o, wọ́n ní kó wá gba 5,300.
Kí lẹ rí? Ìparí oṣù tá a wà nínú ẹ̀. Èní ni 3 sà.
Èmi tí ìṣẹ́jú mélòó oṣù fi ń parí orí gbẹgbẹ́ yípo. Èyí tó rí pé máa gbàjọ ní ìparí oṣù, ìparí oṣù, ìparí oṣù, ìparí oṣù, mo lè máa gbàjọ torí mo máa nánú kúrò, n kò jẹ́ kó dúró lọ́mì. Torí ẹ̀ mo ṣe máa gbàjọ ìparí oṣù, ìparí oṣù ni máa gbàjọ. Láti ìparí oṣù wá gba 5,300, àmójú yẹn kúrò. Ìyàwó mi, ìyàwó mi.
Ilé yẹn gbogbo ẹ̀ ẹ̀sìn náà mo ti gbọ́. Ẹ tó bá fi máa di ìparí oṣù yẹn, bóyá tá a bá tún ríra, á dẹ̀ máa.
Ìyàwó ayé kan dé, shoot at wá wá, shoot at me, shoot at me.
Dúró, kí ló wà padà wá ṣe lé? Ó dẹ̀ rò pé ilé ìtọ́jọ́ tèmi ó dẹ̀ máa wọ bẹ̀. Kí kó tó bá sọ̀rọ̀ kò sí tí mi lè ṣe fún ẹ. Ìwọ ní ìwọ ò fẹ́ lọ ṣeun. Olóde lè yá dẹ́sà, òbérò ń bẹ̀. Ìwọ wá jókòó wákàtí kìíní, wákàtí kejì, wákàtí kẹta, wákàtí kẹrin, wákàtí karùn, wákàtí kẹfà, wákàtí keje, wákàtí kẹjọ. Kóbìnrin lọ jókòó sí ilé àdẹ́sà fún wákàtí 8, kó ní ilé àdẹ́sà ló ń wà. Tani wọn pé ó ti òṣì lọ ni? Tani wọn bẹ́ẹ̀?
Ibẹ̀ ni mo wà. Mi ì lọ bí kankan, ibẹ̀ mo wà, ọkọ mi jọ
Ó lè wọlé. Ó lè wọlé. Ó wọlé
Ilé mi ni máa wọlé o. Èmi máa wọlé o. Ilé mi ni. Ilé mi ni o, tẹ̀lé mi máa wọ̀.
Ẹ máa ṣe. Àyẹ̀ṣe o. Kí obìnrin jáde nílé kó ló ń fẹ́ lọ ṣe irun orí òun, kó dẹ̀ lu wákàtí 8. Tani wọn pé ilé ọkùnrin lọ?
Ẹníyàwó yín lọ sílé yàdrẹ́sà. Tábà ní ká wò dáadáa, irun tuntun ló wà lórí ẹ̀ yìí náà.
Irun tuntun ni.
Ẹ dájúdájú lọ ṣerun ni.
Orí gbogbo yìí ti dà. Bẹ́ẹ̀ ni.
Ẹ ò bá ṣe máa ranjú nìyẹn, wọn ní da yín lọ, ó ti mọ́ wọn lára, kò ń ṣèsìn wọn ẹ̀ṣẹ̀ máa ṣe, ó ti mọ́ wọn lára.
Dúró, nígbà tí wọ́n ń dá sí, ṣé ẹ yàtọ̀ síra yín tó wà mọ́ òṣì tó wà sọ̀rọ̀ báyìí? Tábà tí wàá rìn àlá.
Ẹ ṣe yín sọ́ọ̀tù wa báyìí. Ẹ má ranjú mọ́ mi o, mi kì í ṣe ìyàwó yín tẹ́ má ranjú mọ́ o.
Insult ẹ kọ́, ìra ẹsẹ̀ ẹni, má gbọ́ orí burúkú ọ̀rọ̀ tó ń bẹ́ mi sọ. Ẹ̀rọ insult ọ̀ insult òun. Ṣé wọ́n yín dá sọ̀rọ̀ tọkọ tìyàwó ni ìwà tẹ́ kó ní làákàyè tó tẹ́ pé orí ẹ̀ ò dá. Ee dúró, kí bá wá bẹ́ẹ̀ kí ló máa ṣe?
Ṣé bá bá yín dá sọ̀rọ̀ ni?
Dá sọ̀rọ̀ ní ṣé bí ìyàwó yín
Ó dà, tẹ́ ẹ bá tún dá sí, tẹ́ ẹ bá tún dá sí, ilé àgbẹ̀ yìí ni.
Kí ló dé lọ́pàá ìwọ̀n tètè?
Ṣé wọ́n ṣe mọ̀ wọ́n ni?
Ọ̀dẹ̀ ní sùúrù à.
Ẹ pa ìyàwó yín, ẹ pa.
Ilé yín máa dàrú là ń sọ fún yín ẹ̀.
Ẹ má pa ìyàwó yín o. Ẹ pa, ẹ pa.
Yes, abẹ́ mi. Tó bí mo ṣe ń wọ ẹ̀ tó lọ tó bá fẹ́ dágbó lóko lọ́kọ̀. O mọ tí màálù bá fẹ́ sálọ lágbo, bí àwọn mọ́là ṣe máa ń ju sọ̀ǹdàmú lẹ́sẹ̀ tó máa dégbò lulẹ̀ tó bá pẹ́ kó tó kó mẹ́ bẹ́ẹ̀ ni mo máa sọ ayé rẹ̀ bẹ́ẹ̀.
Ọkọ mi, ọkọ mi jọ.
Sì ní dáa fún ọ. Ìlú wa bá sọ̀rọ̀ bíṣì fún ọlọ́run ló ṣì lọ lọlé ọkùnrin wa bá mi sọ̀rọ̀ bíṣì animal.
Ah, I need a massage. Yeah. Yeah. Ah, kí ló dé mo ṣe ti tẹ́lẹ̀ ni? Ọwọ́ yẹn le jù.
Bá jẹ́ pọ̀ wọ́n pàṣẹ ròyìn tá ń sìn, ẹ̀ ní pariwo.
Ah, ìyẹn ni kó má sọ mọ́. Pàṣẹ́rò bíi ti báwo. Ojú kan làdá tèmi ní. Tó bá dojú méjì ó di dà nìyẹn. Bẹ́ẹ̀ ni, a jẹ́ pé mi ní pàṣẹ́rò ni. A máa ṣe gbogbo fàájì tá a jọ ń ṣe inú ilé. Àwọn ẹgbẹ́ mi club náà wà. Tán gbọ́mọ lọ síbẹ̀, girlfriends oríṣiríṣi. Oh. Ẹ̀hẹ́n, àárín yẹn ẹ máa tẹ bẹ̀yẹn lọ, máa tẹ lọ. Máa tẹ lọ, máa tẹ lọ, máa tẹ lọ. Orí ẹ pé. Mo ní kọ́, mo ní kọ́, excuse me, excuse me. Ah, àwọn bí àná ẹ̀sìn rèé o. Hello, sir. Ah, okay, sir. Okay, sir. As soon as possible, sir. All right, sir. Thank you, sir. Okay. Ah, sweetheart, mo ní good news, mo dẹ̀ ní bad news. Èwo ló fẹ́ gbọ́ náà?
Good news mo fẹ́ gbọ́.
Ah, jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú bad news. Bad news ni pé fàájì tá a jọ ń ṣe yìí, a ní lè ṣe mọ́, a máa suspend ẹ̀. Sori, the good news is that àwọn B&S ti ránṣẹ́ pè mí, wọ́n ní kí wọ́n á defend project tí mo ṣe presentation ẹ̀ lọ́jọ́ sí. And I will have to go as soon as possible. Baby.
Ah, good news ni.
Ah, as soon as possible, màá tètè fẹ́ lọ fún presentation yẹn. Tí n bá ti lọ tílẹ̀ bá máa ṣú mi sọ̀hún, I will let you know. Tó bá wá possible tán ní kí n bẹ̀rẹ̀ iṣẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀, a máa ránṣẹ́ sí ẹ lé. Kó tó di àárọ̀ kí n tó máa lọ, jẹ́ kí n sáré lọ prepare. Torí mo láwọn documents kan tí màá go through kí n tó máa lọ.
All right, mo ṣì wà níbí.
Ẹ ní sùúrù, mo ti gbàgbé. Yes. Ah.
Mọ́mì Tolú, kí ló ṣẹlẹ̀? Ló dé, kí ló ṣe yín?
Daddy Tolú ni owó tún gbèsè ẹ̀dẹ́ o. Mo dágbére fún wọn láàárọ̀ pé mo lọ sọ́dọ̀ hairdresser, mo fẹ́ lọ ṣe irun. Gbà tó dẹ̀ jáde, èmi náà dẹ̀ lọ. Àtàgbà tó lọ tán ni mo lọ sọ́dọ̀ hairdresser mi kúrò lé. Ìgbà tí mo dẹ̀ máa dọ́dọ̀ hairdresser, èrò pọ̀ ń bẹ̀. Mo ṣáà jókòó, wig tí mo ní kó bá mi ṣe gan wọn tí ì ṣe tán. Ọmọọṣẹ́ wọn ló kọ̀ sáré bá mi ṣe léyìí. Bí mo ibẹ̀ náà mo dẹ̀ wà tí mo rí miss call wọn ni mo ṣe ń bọ̀ lé. Tí mo délé báyìí, wọ́n ṣe lé mi dànù nìyẹn. Gbogbo ará ilé àti gbogbo ará àdúgbò ló dá sí wọn. Kò sí nǹkan tó kù tán fi mí wé. Lọ́yọ̀ kìí síbi tó lé wa dànù bí ajá.
Mọ́mì Tolú, ẹ jọ̀ọ́, ẹ má sunkún mọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ṣáà máa sunkún mọ́, ẹ jọ̀ọ́, Ọlọ́run ní fìyà jẹ yín. Ẹ kí ló tí Daddy Tolú ń ṣe báyìí? Àgbà máa lọ ń dà lọ, ìyọjọ́ ló ṣẹ̀ṣẹ̀ gbogbo ilé ìdàbà. Ẹ jọ̀ọ́, ẹ má sunkún mọ́, Ọlọ́run mo fi bẹ̀ yín. Kí la fẹ́ ṣe báyìí?
Mo lọ sọ́dọ̀ mummy mi ní tí bá tiẹ̀ sì kọ́kọ́ dọ́dọ̀ mummy náà, máa mọ̀ nǹkan tó kọ̀ láti ṣe. Ó ti sún.
Ẹ ìyẹn náà dà, ìyẹn náà dà. Ẹ lọ sọ́dọ̀ mummy, ṣe ti gbọ́? Kẹ́ lọ relax díẹ̀. Ẹ̀bẹ̀ kan mo á fẹ́ bẹ̀ yẹn, jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ má sunkún mọ́, ẹnu ojú inú. Ẹ mọ̀ pé tẹ bá lọ sí, àwọn èèyàn máa béèrè pé kí ló ṣe yín, ẹ jọ̀ọ́, mi ìdẹ̀ fẹ́ yẹn. Èmi náà máa dọ́dọ̀ wọn, ṣe ti gbọ́? Kọ́lọ̀ ń jẹ́ kó gbọ́. Ẹ pẹ̀lẹ́ mà. Ah, gbà wá bọ́jọ́ ń dá Tolú ló ṣe gbogbo ilé ìdàbà yìí lọ.
Ayé mi ni mo ń ṣe o, mi ò ṣayá láyé. Ayé mi ni mo ń ṣe o, mi ò ṣayá láyé. Ayé mi ni mo ń ṣe o.
Bó ṣe rí gangan ni mo sọ yẹn o. Bó ṣe rí gangan ni mo sọ fún ẹ.
Ó dà bẹ́ẹ̀. Mo ti sórí, mo ti mọ̀ pé bó ṣe wà yìí, bàtà ni ẹ, ẹlẹ́jọ́ ni ẹ. Láàrin kádìjú kálá, ó dẹ̀ ti lọ, ó ti lọ mú ọ̀rọ̀ mi, ó ti bẹ̀rẹ̀ sí gbé kiri àdúgbò, ó ti wọ CNN, ó ti wọ gbogbo rédíò, ó ti ròyìn mi káàkiri. Orí ẹ̀ ò dáa pẹ̀lú àwọn ètò.
Ẹ bọ̀dá mi, ẹ tí bọ̀bọ̀ yìí ṣe ló normal now. Ok, ẹjọ́ ń gbénú ilé, right? Ẹjọ́ ń jà, kò wá ní lè dá sí i. Tẹ́ bá pa ń kọ́.
Ṣé fúlù lẹ́pẹ́ mi ni? Mo mọ tí mo ṣe. Yìí tẹ́yìn ọmọ ni wípé ṣẹ́rí àgbà tí o bá ti kẹ́wọn sọ̀rọ̀, ọmọ akẹ́tọ̀ sáré, obìnrin tó yẹ pé àkọ́kọ́ mú kàkan báyìí, àkọ́kọ́ àyìnsá ti ẹsẹ̀ lára, àfi kejì sí ìkẹta, ìkẹrin, ìkarùn, tọwọ́ ẹ̀ bára rùn bá wọlé tán, ipa yóò nìka. Wọ́n á ń take action, ẹ̀yin wá kóra yín jọ, ẹ̀ ponú, ẹ̀ wá bá mi sọ̀rọ̀ bí.
Ọ̀rẹ́, ṣé a máa bára wa máa gbélé? À ní lè bára wa sọ̀rọ̀. Wọ́n yìí lé mi bí ajá dànù ìgbà tí mò ń bá àwọn àtìyàwó wọn sẹ́tù ọ̀rọ̀. Òun ló mọ̀ pé kí wọ́n á pè ẹ́ ò ṣó tún rí wọ́n tún bẹ̀rẹ̀ báyìí.
O ṣe farabalẹ̀.
Wo bí, ẹ wo bí, ẹ wo mi. Lẹ́yìn eléyìí, lẹ́yìn tẹ́ wàá bá mi sọ yìí, anybody nínú tó bá tó wá bá mi bí ẹ̀mi o, ìbáyàwó mi jà o, èmi o, èmi ṣe gbá o, èmi o, èmi ṣàwo, ògùn ló máa pa. Bẹ́ẹ̀ ni mo gbéṣẹ́ fún, mo gbéṣẹ́ fún, mo gbéṣẹ́ fún làákàyè.
Ògùn lórí ìdá sọ yìí.
Ẹ fi wọ́n sílẹ̀, kò sí problem. Láti òní lọ, ẹ bá lè wá bá mi wípé àbúrò mo ní di ₦1,000. Tẹ́ni ẹ jẹ́ àwọn tó kúrú báyìí nínú family wa, látòní lọ, ògùn ló máa pẹ́ nìyẹn.
Ah, ṣé o ti rí pé o làákàyè?
Má worry, ẹ má worry, ẹ má worry o, ẹ má worry o.
Mú nǹkan wọ ibi tí kò yẹ kó mú wọ̀. Ṣé ọ̀rọ̀ pé ká má dà sọ̀rọ̀ àtọ̀rọ̀ ká mú owó fúnra wa, ṣé ó dọ́gba?
Tí ẹ bá ti ṣètò pẹ̀lú ìyàwó yín, ẹ wá mi fún
Wọn ò ní dáhùn wọ́n yẹ ṣe nìyẹn.
Wà á dá kí ló fẹ́ wí?
Ẹ má worry. Já lọ mẹ́lẹ̀.
À ń bá yín sọ àgbà tara yín.
Má bá dà sọ̀rọ̀ mọ́jọ.
À ń bá yín sọ.
Ta ló bá sọ? Tí ọba bá mi sọ̀rọ̀, Yorùbá bá mi sọ̀rọ̀, Yorùbá bá mi sọ̀rọ̀, o ti bá rẹ̀ sọ̀rọ̀ náà. Kó tó máa bá mi sọ̀rọ̀. Ọ̀rọ̀ mi ló lọ tó fẹ́ wọ̀ mí létí. Ẹ mọ̀ bá sí
Àríkẹ́ àbúrò mi, ojú tí mo fi ń wo ọ̀rọ̀ yẹn kò dàbí ìgbà tó fẹ́ gbà mí nígbà ṣòro ni o. Sister mi, láti gbogbo ọ̀rọ̀ tí mo ti bá yín sọ nulẹ̀, kí ló tẹ̀ ń sọ̀rọ̀ báyìí? Ẹ wo, èmi nìkan náà ni mo lè rí òótọ́ ọ̀rọ̀ kí n bá yín sọ o. Ah, torí ẹ̀yin àtọkọ yín jà, ẹ lọ sọ́dọ̀ mummy, mummy ní pé ẹ lè dálé mojú sọ́dọ̀ wọn ò, pé kẹ́ padà sọ́dọ̀ ọkọ yín. Ẹ wá sọ́dọ̀ tèmi náà ní tí bàtẹ́ rí ọjọ́ fún mi. Mi ì ṣáà dá yín lẹ́bi, ọkọ yín náà ló ṣe ètò pọ̀ jù bẹ́ẹ̀ bọ̀ fine. Kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe náà tí má ní kí n gbà yín sílé nísìnyí, àwọn èèyàn á rò pé àṣìbí torí òun náà rí ilé ọkọ gbé ni ló ṣe ní kẹ́gbọ́n wa dálé mojú sọ́dọ̀ òun. Kò dẹ̀ possible, àǹtí mi, mi ò lè ṣe bẹ́ẹ̀. Mummy dẹ̀ ń pè nísìnyí, àwọn náà ń pè lórí fóònù lọ́nà ń pè bàbá kẹ́ máa bọ̀ nílé, wọn ti wà lọ́dọ̀ ọkọ yín. Bọ́kọ yín dẹ̀ ti ń feel sober, kẹ́ wá kẹ́ jẹ́ káwọn bá yín parí ìjà yìí. Ẹ wo, ṣe tẹ́ ẹ bá parí eléyìí tẹ́ ń jà yìí, kò possible náà kẹ́ má jà mí lọ́la, ẹ sì má máa jà lójoojúmọ́ lẹ́dẹ̀ má máa parí ẹ̀. Ọkọ yín ti feel sober now. Nígbà tí má gbà yín sílẹ̀ lọ́yàn máa ní àbúrò rí, àbúrò tí ò rí ilé ọkọ kan gbé débi kó tiẹ̀ fẹ́ wọ̀, ó wá gbẹ̀gbọ́n ẹ̀ sílé. Lèmi náà tèmi náà ń gbàgbọ́ kọ́ lóun tiẹ̀ ṣọ̀nà mi rere, kémi náà ríbi kan gbẹ́rù mi kà. Ẹ́ ni màá ní kẹ́ jókòó síbà tí má gbà yín láyè kẹ́ jókòó síbà, ìkà ni mí. Ẹ lọ sílé, ẹ lọ settle ẹ pẹ̀lú ọkọ yín. Ẹ jẹ́ kí n sọ fún yín o, téèyàn bá ti torí pé ẹ torí ọkọ yín ó ṣe bákan lè ní, ẹ wá kúrò bẹ́ẹ̀, ẹ fẹ́ lọ fẹ́ lòmí, ẹlòmíì tẹ́ fẹ́ lọ fẹ́ jọ kí lẹ mọ̀ tẹ́ máa bá ń bẹ̀. Ṣé òun bóyá yẹn gan máa tún worst jọkọ yín lọ? Ẹni tẹ́mi dẹ̀ ń wò yẹn, ìdíwọ́ tó yín sọ̀rọ̀ lórí fóònù náà ti mọ ẹ̀ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀, òun ló ṣe ń bẹ̀. Ẹ padà lọ sílé náà, tẹ́ bá dẹ̀ padà lọ sílé, ẹ máa yanjú ẹ, kò sí kélé máa ṣẹlẹ̀.
Àríkẹ́, kí n padà ṣá. Sister mi, òótọ́ ọ̀rọ̀ gan ni mo bá yín sọ. Ẹ padà lọ sílé, ẹ jẹ́ kán bá yín parí ẹ̀ kó dẹ̀ tán. Kò sọ́kùnrin ń ta àwa la lè mọ oríṣiríṣi là ń rí. Mọ́ òkú ṣe máa ṣe bíi pé kinní nìyẹn, tẹ́ bá délé tán lè máa mọ orúkọ lọ̀tọ̀ ni. Ṣé ẹ ti gbọ́? Sister mi, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, wọn ní bẹ́yìn lẹ́bẹ̀ẹ́ òṣì. Ẹ padà sílé.
Ó dáa, tó bá yẹ pé bó ṣe fẹ́ nìyẹn, kò sí wàhálà.
Sí wàhálà, ẹ jẹ́ n tètè yín kẹ́ lè gbọ́kadà. Ẹ máa gbọ́kadà lé lójú mi nìkan tí mo fẹ́ kẹ́ lọ síbòmí. Èmi nìkan náà mo lè bá yín sọ̀rọ̀.
Mami.
Ọkọ mi.
Ẹ ti bọ́ta.
Ó ti ṣe tán.
Èmi ti ready láti máa lọ.
Ó dáa, ọkọ mi, ṣe jẹ́jẹ́ o.
Ilé dẹ̀ ti wá dọ̀wọ́ yín báyìí.
Kò yẹ ẹ̀ṣọ́. Ọmọ agbọ̀n yìí.
Oh.
Kò yẹ ẹ̀ṣọ́ ọmọ adìlẹ̀ dógún. Ọlọ́run aṣọ ìwọ ni wàá borí o.
Àmín.
Ṣe jẹ́jẹ́ lọ́hùn o.
Ẹ tọ́jú ilé o. Tọ́jú màmí.
Of course, yes.
Ẹ màmí, òun máa sáré sìn mí. Á padà.
Mo ń bọ̀ mà, ẹ jẹ́ kí n sùn wálé mọ́tò.
Ṣe jẹ́jẹ́ lọ́hùn ọkọ mi o. Ọlọ́run aṣọ ẹ̀.
Ọlọ́run gbà wá lọ́wọ́ àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn yìí o. Kí ni nǹkan tá a lè ṣe tá a fi ní force ní victim àwọn people yìí?
Wo ìgbà tọ́kọ ẹ̀ fún wa nílé ẹ̀kọ́. Ah! Tí mo bá ti gbọ́ pé àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn ṣe kíní kan báyìí, ṣe lè máa ká sókè. Lọ́pẹ́lọpẹ́ àwẹ̀ àtàdúrà o. Torí pé ọkọ ẹ̀ ọmọ líle ni o. Ká nígbà tó wà ní school ló wá mọ̀ ni. Wò ó. Ah! Bóyá ni wàá tẹ̀lé dúró.
Grandma yẹn gan fọ́ ni. Tọ́yẹ́ pé gbà yẹn ni mo mọ̀ ni, màá sè àárọ̀ àárọ̀ ju bó ìwà yìí sì gan lọ.
Wàá sè àárọ̀, àbó ti rọ̀ ni. Nígbà tó yẹ pé kó má sí nǹkan kékeré báyìí, wàá ti pariwo kékeré òun á ti há. Á sè àárọ̀.
Máa rọ̀, ó máa rọ̀. Ẹ̀yin gan fọ́ ni.
Wo ọkọ ẹ náà ló pè mí.
Kí ló ṣẹlẹ̀?
Mi mọ ọkọ tó fẹ́ sọ. Hello ọkọ mi.
Ah, hello màámi.
Báwo ni ṣé kò sí ẹ̀kọ́ àtàárọ̀?
A dúpẹ́, a dúpẹ́ mà. Ah, màámi, mi ò ní lè délé lálẹ́ yìí o. Ọ̀ màá fẹ́ wá hòtẹ́ẹ̀lì kan tí mo lè sùn sí.
Lóòótọ́ ni ilẹ̀ ti ṣú. Bọ̀ rí pé o wá hòtẹ́ẹ̀lì tó bá fine, tó wà òkè gidi. Kò lọ wá di take care rẹ̀ sí gbọ́. Tó bá dàárọ̀ wá dẹ̀ máa bọ̀ wá.
Ah, of course, màá pè yín màámi, màá jẹ́ kẹ́ ẹ mọ̀ tí n bá ti dé hòtẹ́ẹ̀lì yẹn gbàrà.
Ókè ọkọ mi. Oorun ayọ̀ la máa sùn. Ẹ ìyàwó ẹ̀ dẹ̀ wà nígbà yìí tó jókòó.
Ẹ ní kó tan data ẹ̀, mo ti send àwọn message kan sí sórí WhatsApp.
Okay, take care.
Ó dàárọ̀.
Ó dàárọ̀. Ẹ ọkọ ẹ ló pè ń sìn. Ó ní àwọn òní ni wálé mo á pè sórí fóònù títí.
Bí òun náà sẹ̀ ló ń send message.
Mo ti sọ bẹ́ẹ̀ torí òjò wílẹ̀ yìí obìnrin wáyé ló máa ní girama ló pé kò pé o.
Òun náà ni màmá, òun ni.
Ah! Ṣé pé báyìí náà wà ní àwọn court? Hey! Á dẹ̀ máa ṣe bí innocent. Ọlọ́run gbà wá lọ́wọ́ àwọn ọmọ yìí o. Ah, ó ga o.
Big mommy.
Ẹ kalẹ́.
Ìkàlẹ́ bá o.
Ẹ kú ọjọ́ mẹ́ta.
Big mommy, ẹ rọra.
Ṣẹlá bèbè.
Àbẹ́ ẹ̀rọ àbúrò mi bó ṣe tó. Kí lẹ̀ ń fún jẹ lọ́mọ mi, ẹ wo ẹ wo ẹ wo.
Ṣé wọ́n kó oúnjẹ mi ìwọ̀lú ni? Ibi nǹkan tá a jọ ń jẹ yìí náà ni.
Ah, no, no, mo ti sùn.
Ṣé àwọn boys àdúgbò yìí ò máa disturb ẹ?
Àtọ̀ àtọ̀ àtọ̀.
Kọjú mọ́ òwe ẹ o.
Bùdá Ṣọlá.
Ẹ ìyá. Tálejò bá dé Báyọ̀ làzúrò àsìkò yìí, nǹkan tó máa jẹ tó máa mú lóde yẹ ká dẹ̀ máa wá. Ó yá, lọ sí ọ̀yọ́ ibi tó ní change gbà lọ́sùn. Kó lọ gba table water kan àti mineral kan wá.
Sáré lọ, ṣé kí n wá sí ẹ?
Lọ bí sí mo rán ìjàre.
Ṣé kí n wá sí ẹ?
Bọ̀dá, mo ti dé tán sí ẹ máa wò.
Mọ́mí, ẹ rọra.
Ọkọ mi.
Yes.
Ìwọ àmọ́ ká ní wípé ṣe ni ó lọ sùn ní òtẹ́ yẹn. Tàbí mo gbọ́ pé ilé ọ̀rẹ́ kan ló lọ sùn. Bóyá náà máa parí ìjẹ̀mí àti ẹ.
Ẹ big mummy, fẹ̀kàn tẹ́lẹ̀, èmi gan ti ní láníyàn pé tí n bá wọnú ìlú yìí, bó ṣe jọ́ kan, màá wá bá yín ṣeré.
Nígbà tó ń ṣọmọ àlè tó jẹ́ original ọmọ ọkọ ni ẹ, mo trust ẹ. Ah, oh, kí ni màá àti pé ó ti mọ̀ mi látàárọ̀ ọjọ́ mi. Èmi ò lè gbọ́n jẹ́ kí n má ṣe extra sọ́tọ̀. Ìbá jẹba, ìbá jàmàlà, ó wà nílẹ̀.
Bẹ́ẹ̀ tí ń rí mummy. Àtàwọn gbúre ọlọ́bọ̀rọ̀ yẹn.
Gúrí ọlọ́bọ̀rọ̀. Kódà òde bá rẹ̀. Ẹja adé yányìn kan wọ́n fún mi, ó ní mo fi sè.
Èmi ò mind. Ẹ jẹ́ n feel at home.
Jẹ́ kí n sáré gbé ọbẹ̀ yẹn lé ná. Mo ń bọ̀, ṣé o gbọ́?
Yes, mommy. All right, ma.
Mo ń bọ̀.
Ẹ tí ẹ béèrè àbúrò yín, mommy.
Mo ń bọ̀, sájẹ̀ ń ṣe ìbùwà nǹkan tó máa jẹ.
Big mummy wọn lè change rárá. Abẹ́ ìtúnra àbúrò mi bó ṣe tóbi tó. In fact, ó lágbára.
Ó yẹ kí Sọ́lá ti dé hòtẹ́ẹ̀lì látàárọ̀. Kò dẹ̀ wá pè wá. Bóyá kí n try number. Kí n pe nọ́mbà.
Màmá bó bá ṣe jẹ́ ṣá. Ah, Ìyá Ṣọlá. Hello, màámi.
Hello ọkọ mi. Ṣé o ti rí hòtẹ́ẹ̀lì tó wà òkè ṣá?
Ah, màámi, ẹ mọ ohun tó ṣẹlẹ̀. Ẹ ṣe rí ngbà mo dé ìlú yẹn, mo try láti get hotel, mi ò hotel rárá. Ìtí mo tún wá rí, ó ti wọ́n jù. Mo wá wò pé ìtí máa kàn fi waste time lhotel kí n fokò kan pẹ́yẹ méjì kí n dọ́dọ̀ ẹ̀gbọ́n yín. Mo wà lọ́dọ̀ wọn báyìí.
Àǹtí mi wo? Àǹtí mi, ó gbọ́dọ̀ sùn síbẹ̀ o. Má sùn síbẹ̀ ni mo sọ.
Tán tiẹ̀ ti ń tọ́jú mi, everybody, gbogbo wọn ló ń sáré káàkiri tán rí mi bí ẹni rọ́bà. Ibẹ̀ máa sùn sí mọ́mí o.
Mo ní kó má sùn síbẹ̀. Nǹkan tí mo fẹ́ ni kó ṣe fún mi. Tó bá fi má sùn síbẹ̀ yẹn, ó pè kó lọ sí nearest hotel. Kó park síbẹ̀ kó sùn sínú mọ́tò. Ọ́ níwájú station, park síbẹ̀ kó sùn sínú mọ́tò. Ó pè mí ò gbọ́dọ̀ sùn síbẹ̀ o.
Ẹ mọ ohun tó ṣẹlẹ̀ mọ́mí. Ẹ jẹ́ ń sùn lálẹ́ yìí. Tó bá di àárọ̀ kùtùkùtù lọ́la, máa jí máa find way around.
Má sùn síbẹ̀ sẹ́. Nǹkan tí mo fẹ́ ni kó ṣe fún mi o. Ṣé o ti gbọ́? Má sùn síbẹ̀.
Ah, ẹ mean ẹ.
Mo ní o ò gbọ́dọ̀ sùn bẹ̀. Nǹkan tí mo fẹ́ ni kó ṣe fún mi. O ò gbọ́dọ̀ sùn bẹ̀. Ah, ó ṣe fẹ́ sùn bẹ̀.
Ẹ calm down, ẹ calm down mọ́mí. Ó dáa, mo ti gbọ́, mo ti gbọ́ ohun tẹ́ bá sọ ni màá ṣe.
Mo ní kó má sùn bẹ̀. Ṣe nǹkan tí mo fẹ́. O ò gbọ́dọ̀ sùn bẹ̀.
Mọ́mí, ẹ ní sùúrù. Ah, mo ti gbọ́. Okay, ẹ máa pè yín padà, máa pè yín padà. Mo ti gbọ́, mo ti gbọ́. All right.
O ò gbọ́dọ̀ sùn bẹ̀ o. Hey, ọmọdé yìí kẹ̀, ó fẹ́ sùn. Mi ìṣẹ́ bí mi lọ síbi yẹn o. Mi ìṣẹ́ bí mi lọ síbẹ̀ rárá. Ó fẹ́ sùn sọ́dọ̀ àǹtí mi. O ò gbọ́dọ̀ sùn bẹ̀ ni mo sọ fún ẹ yẹn. Ó fẹ́ sùn sọ́dọ̀ àǹtí mi. Ah, mo dáràn. Ṣé kìí ṣe pé ọmọ yìí ti lọ síbi tí mo ní kó má sùn? Ni mo fẹ́ ṣe báyìí sí. Mo dáràn o. Mo dáràn. Ọmọ yìí ti kó bá mi. Ta ni mo fẹ́ pè?
Ẹ káàárọ̀ màmí.
Káàárọ̀ àyà mi.
Yes, ma.
Báwo ni night ẹ?
Dúpẹ́ ma. Mami, fẹ́ sáré dọ́jà. Mo fẹ́ dáná fọ́kọ mi. Mo fẹ́ ra nǹkan tó máa jẹ.
Ok. Ok, tètè lọ, má pẹ́.
Yes, ma. Ẹ take care, ma.
Ṣùgbọ́n má pẹ́ o.
Yes, ma.
Ọkọ mi, Ọmọlá.
Mom.
Báwo ni night ẹ?
Adúpẹ́.
Ṣé kò sí nǹkan?
Mummy, nǹkan kan ṣe mí, ṣé wá ń ṣe báyìí? Ẹ ẹhẹ́n, màmí, kí n tó gbàgbé. Kí ló ṣẹlẹ̀ tẹ́ fi sọ pé kí n má sùn ọ̀dọ̀ ẹ̀gbọ́n yín?
Kò sí nǹkan kan ọkọ mi.
Màmí, nǹkan kan wà.
Mo ní kò sí nǹkan kan.
Màmí, ṣé mo jẹ́ ọmọdé ni? Ẹ má máa ní kò sí nǹkan kan mọ́. Nǹkan kan wà, nǹkan kan wà. The last time tá a ṣe wedding nínú ilé nígbà wedding mi, ṣé ẹ mọ̀ pé ẹ̀gbọ́n yín yẹn ẹ̀ jẹ́ kó sùn nínú ilé wọn àti cousin mi? Ìṣe ni mo tún lọ gòtẹ́ẹ̀lì fún wọn ta tí wọ́n fi lọ.
Ọkọ mi, kò sí nǹkan kan.
Màá ní kọ́ máa fi tẹ́ má bàa mi sọ bẹ́ẹ̀ mọ́. Kò sí nǹkan kan báwo? Mo ní nǹkan kan wà mẹ́, ṣé mo jọ́ ọmọdé ni? N tó wà láàrin ẹ̀yin méjèèjì, òun ni kẹ́ ẹ ṣàlàyé fún mi.
Ọkọ mi, bí tó dé dúró yìí, wọ́n ṣàlàyé fún ẹ kó o lè bá àmọ́ ara aṣọ.
Mummy Ṣọlá pé.
Yes o.
Ọjọ́ wo lẹ ti retouch irun yín kẹ́yìn?
Ah ah. Ṣé báyìí náà lẹ bá mi ṣe ní last month?
Èmi ti gbàgbé o, torí ọṣẹ ta kó sínú ṣọ́ọ̀bù aṣáà máa tà náà ni.
Ọ̀rọ̀ yín ti yé mi. So kí n máa retouch lọ́sọ̀ọ̀sẹ̀ báyìí torí pé ẹ kọ́ṣẹ́ sínú ṣọ́ọ̀bù.
Ẹ wá ra aṣọ àtẹ̀yìn tí mò ń ta o.
Kí n tún retouch mi.
Ẹ wá ra
Àbí ọgbọ́n tẹ fẹ́ máa fi gbowó lọ́wọ́ mi lẹ̀ ń wá?
Mi ò gbowó lọ́wọ́ yín o.
Èmi ti dé.
Mo kàn wí pé àwa ṣáà ń tọṣẹ.
Èmi ti dé, ẹ wá ra aṣọ àtẹ̀yìn.
Kí n wá máa rọṣẹ́ lọ́dọ̀ yín.
Ẹ wá ra aṣọ àtẹ̀yìn tí mò ń ta o.
Kí n máa retouch lọ́sẹ̀ọ̀sẹ̀.
Ṣe bá gbé kalẹ̀ ká máa ta náà ni.
Ẹ wá ra aṣọ àtẹ̀yìn tí mò ń ta o.
Èyí tẹ́ ẹ fẹ́ nìyẹn.
Ẹ wá ra aṣọ àtẹ̀yìn tí mò ń ta o.
Mo gbọ́ ti yín o.
Èmi ti dé.
Mo gbọ́ ti yín o.
Ẹ pẹ̀lẹ́, ẹ ǹlẹ́. Ẹ rọra o, ẹ pẹ̀lẹ́, ẹ fún mi lówó, mo fẹ́ jẹun, ebi ń pa bàbá yín.
Ẹ wò, Mummy Ṣọlá, tẹ bá lówó lọ́wọ́ kẹ́ fún.
Ṣé ẹ gbádùn kànga tí mo bá yín gbẹ́? Ṣé ẹ tètè kan omi níbẹ̀? Ẹ rí i pé mò ń gbẹ́ kànga dáadáa. Èmi gangan lolórí agbẹ́ kànga. Ẹ wá ra aṣọ àtẹ̀yìn.
Ṣọlá, Ṣọlá, gbà kó bá mi fún.
Àmọ́ mo ti gbẹ́ kànga fún. Káì dá padà! Ta ló fẹ́ fún ní owó? Ọmọ ṣẹ̀pẹ̀tẹ́rì, ìwọ fẹ́ fi style style, òfin fún ọmọ ẹ lówó kó lè ra ògo lọ́wọ́ èmi ológo dídán. Mi ò fowó yín mọ́. Ọmọ ṣẹ̀pẹ̀tẹ́rì, ọmọ jákujàku, ọmọ tí ò lógo, ọmọ tọ́jọ́ lẹ́ ò dá. Mi ò fowó yín mọ́, ẹ̀dọ̀wó yín mú, mi ò fowó yín mọ́. Ẹ wá ra aṣọ àtẹ̀yìn tí mo ń ta o. Ẹ wá ra aṣọ àtẹ̀yìn tí mo ń ta o. Ẹ wá ra aṣọ àtẹ̀yìn tí mo ń ta o. Ẹ wá.
Mummy Ṣọlá, Mummy Ṣọlá, ṣọ́ ọ̀rọ̀ wèrè lẹ fẹ́ máa kà sí? Bó ṣe máa ń ṣe káàkiri àdúgbò nìyẹn o. Ẹ wò, ẹ má kọ̀rọ̀ ẹ̀sẹ̀, ẹ jẹ́ káwa máa ṣe wọn wa lọ.
Àlàáfíà ni fún yín níbí o.
Àlàáfíà fọmọ Ọlọ́run.
Ẹ jọ̀ọ́, mi ò kò fẹ́ kí ẹ rí ọ̀rọ̀ arákùnrin yẹn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wèrè o. Sọ wípé òtítọ́, òtítọ́, òtítọ́ òun ni ọ̀rọ̀ tí ó ń sọ. Ṣùgbọ́n o, tí ẹ bá lè gba àdúrà, tí ẹ sì tún gba àwẹ̀, kò sí nǹkan tí ọba mi òkè, kò sí nǹkan tí ò lè ṣe, kò sí gbogbo ìṣòro, òkè ìṣòro kankan tí ò lè sọ di pẹ̀tẹ́lẹ̀. Àlàáfíà ni fún yín.
Àlàáfíà ni fún yín o.
Wo mi, bó ti rí gẹ́lẹ́ gan-an òun ni wọ́n jíṣẹ́ fún ọ̀hún. Bẹ́ẹ̀ ni, Olódùmarè ọbẹ̀ ẹ̀dẹ ni, kò sẹ́ni tẹ́lẹ̀dùmarè ò lè gbẹnu rẹ̀ sọ̀rọ̀ fún yàn. Bẹ́lẹ́dùmarè bá fẹ́ ránṣẹ́ sí ogbè, ó ṣeé ṣe kó rán wọ́n rí, ìyẹn odù. Bẹ́ẹ̀ ni, èyí ló já sí wípé a ò gbọ́dọ̀ tẹnikẹ́ni dànù, torí kò sẹ́ni tí ò wúlò láàyè ara tiẹ̀. Bẹ́ẹ̀ ni, ó ti rí gangan òun ni.
Ah! Ìyẹn tó túmọ̀ sí pé ọmọ ṣàkúṣàkú.
Ṣàkúṣàkù, ọmọ tí ò lógo, ọmọ tí wọn ò gbájé wálé ayé, àwọn ọmọ tó jẹ́ wípé wọn ò lálùbáríkà, ọmọ tó jẹ́ wípé tá a bá gbọ́jà lé lórí, ó ṣeé ṣe kó kiri lọ sàá kó má pawó, ó wá ṣeé ṣe kó pawó ọ̀hún kó má kó délé. Bẹ́ẹ̀ ni, irú àwọn tá à ń wí, àwọn ọmọ tó jẹ́ wípé bọ́ bá ń kiri owó gangan, èyí tó jẹ́ ajé, kó gbé ajé lórí kó máa kiri lọ, wọn ò ní tà, wọn ò sì ní lówó, wọn ò ní là, wọn ò ní lu. Ò ń ṣe à, ìwọ ò fúnra sọmọ tó bí ni, ìgbà mi ò lè fowó ránṣẹ́ kó sanwó nù. Irú àwọn ọmọ bẹ́ẹ̀ ni, ọmọ tí ò lógo ni.
Bàbá, ẹ dákun, ẹ gbà mí. Kí lẹ lè bá mi ṣe sí báyìí? Ọmọ tá à ń sọ yìí, òun nìkan ṣoṣo lọmọ tí mo bí. Ẹ ṣàánú mi.
Wùmí, àgbẹ̀ tí ń sunkún kánú igbó, ẹ wí fágbé kó yé sunkún kánú igbó mọ́. Àlùkò tí ń sunkún kádàn, ẹ sọ fálùkò kó yé sunkún kádàn mọ́. Ní kí gbogbo ẹyẹ lè rí mú mi. Wùmí, kò sí ṣíṣe kò sáì ṣe. Ẹ̀rọ rẹ ò gbẹ́bọ bẹ́ẹ̀ ni ò gbé tutù. Wo, àfi tá a bá lè wá.
Olúwa ṣe mí lóore o, mo yọ̀. Olúwa ṣe mí lóore, mi ò lè pa á mọ́ra. Olúwa ṣe mí lóore o, mo yọ̀. Olúwa ṣe mí lóore o, mi ò lè pa á mọ́ra. Kó o tẹ̀ jẹ́ kí n fọṣọ tí mo fẹ́ fọ yìí. Ó mọ ìtò ń ṣe báyìí.
Àǹtí mi, mo fẹ́ sáré dọ́dọ̀ ìyá mi láti bẹ̀ yẹn.
Ókè, kò mọ tí wàá ṣe fún mi. Bá mi gbé ṣe mí lóore.
Mo fẹ́ fọṣọ, ń ṣe ló ń ké, ó ń dà mí láàmú, kò jẹ́ kí n fọ̀. Á tiẹ̀ ṣeré lọ́dọ̀ ẹ̀ díẹ̀. Tó bá máa fi dé, máa ti fọ̀ tán.
Òkú ewúrẹ́ ní ṣàwọ̀ ọ̀tá tẹlútẹlú, òkú àgùntàn ní ṣàwọ̀ aláwọ̀ má lè fọhùn. Wọ́n ń gbá mi létí ọmọ òtẹ́mú, wọ́n kì mí láyà ọmọ gbìngbìn, wọ́n fàjà ọ̀ságbá lórí gbẹ̀rúrú gbẹ̀rúrú, wọ́n ná ọmọ bàbá ta lè mí ṣe. Mo lé mi lọmọ fá ọjọ́ kìíní àná. Ǹjẹ́ tó bá jẹ́ bẹ́ẹ̀, ọjọ́ tá a bẹ́ wéléwé kú, ọjọ́ tá a bẹ́ mọ̀ ni mò ń rọ. Wàá lò gírí ta ànàmú ni tọ̀gà. Èjì warawara yín rọ̀ ẹ ò gbin lá, òjò wàràwàrà yín rọ̀ ẹ ò gbin kà. Olódùmarè pàjùbẹ̀ pálẹ̀ ẹ ò gbin kankan. Adíá fún àjẹ́ tinúwẹ̀ tí ń ṣọmọ bíbí inú àgbọn mìrègún. Lọ́jọ́ wàágún, lọ́jọ́ wàásẹ̀, òun tọ̀húnmìlà ń lọ́jọ́ lọ́rẹ̀ gbégbá wà. Ọ̀rúnmìlà wá ń bi wọ́n pé báwo lẹ ṣe ní fọwọ́ kan ọmọ òun torí òun ti dọmọ rẹ̀. Àmútúlẹ̀ báyìí lọmọdé méwé ẹsẹ̀ lẹ bá a bá mọ́pọ̀ lọ́tí òjò kọ̀ọ̀kọ̀ á jùúlẹ̀ ni. Ábìn, mo máa kú ọ kú oríire.
Ah, ṣeun bàbá.
Ṣé orí ọmọ tó gbé wá yìí? Orí ológo òun ló gbé wálé ayé. Orí owó, orí ọlà, orí àìsìkí. Ṣé o wá rí gbogbo èyí tó kó wá yìí? Yóò ṣiṣẹ́ fẹ́lẹ̀ dá ọmọ tiẹ̀.
Ah, àmín.
Wò mí, ṣé o mọ̀ pé bá a bá tọwọ́ là, ó ṣeé ṣe ká tìdí là. Okùn agbè báyìí nísìnyí gbàgbé dìde, àjà tí ò lọ́mọ́nú ò ní dó lórí ìṣàlóhùn. Bẹ́ẹ̀ ni, mo tún kí ọ kú oríire lẹ́ẹ̀kan sí i. Ìyìn wá wò mí. Gẹ́gẹ́ bó ti mọ̀ pé obìnrin lọmọ tó gbé wá yìí, ọkùnrin sì ni ọmọ tiẹ̀. Ìyìn gbàgede tá a dé yìí, ogún obìnrin la fẹ́ gbà fọkùnrin yìí. Ó wá ní bá a ṣe gbọ́dọ̀ tọ́ nítorí ìtọ̀sẹ̀ báyìí òun ló ní Ọ̀yọ́. Ìyìn wá wò mí, ó dìgbà tí wọ́n bá tó já ìbálẹ̀ ọmọ yìí, ìgbà náà ni gbogbo ògo tó kó wálé ayé yóò tó bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ fọ́mọ tiẹ̀.
Ṣé tẹ́ ẹ̀ ń sọ ni pé tí ọmọ yìí bá ti dàgbà ni tí wọ́n dẹ̀ já ìbàlẹ̀ ẹ̀ ni ògo rẹ̀ á fi wúlò fún ọmọ tèmi?
Kò dìgbà tó bá dàgbà lọ títì. Ìbá àpọ́mọdún 5 tó bá rẹ́ni jábàálẹ̀ òun gẹ́lẹ́, ìbá àpọ́mọdún 10 kó jábàálẹ̀ ẹ̀ gẹ́lẹ́. Àsìkò tó bá ṣà ti jábàálẹ̀ ẹ̀, ìgbà náà ni ògo tiẹ̀ yóò ṣiṣẹ́ fọ́mọ tiẹ̀. Ẹ̀yin wá wò mí, ìkìlọ̀ kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Wò mí, tí ògo ọmọ yìí bá ti ń ṣiṣẹ́ fún ẹlẹ́dàá ọmọ tiẹ̀, ọmọ rẹ pẹ̀lú ọmọ yìí wọn ò gbọdọ̀ jọ sun abẹ́ òrùlé kan náà.
Ẹ̀mí pé ọmọ yìí àtọmọ mi wọn ò gbọdọ̀ jọ sùn the same house.
Bí wọ́n bá jọ sùn, gúdúgbẹ̀ ọjà, ilẹ̀ ó lanu yóò gbóyẹ̀mí, ìyà ó jọ̀ wọ́n ní lójú ogbè tí yóò sì ní síhun tí odò ó ṣe. Bẹ́ẹ̀ ni mo wí bẹ́ẹ̀ fún ọ. Ìkìlọ̀ nu, kí lorúkọ ẹ̀?
Ṣé mi lóore ni bàbá?
Ó dáná, ṣe mí lóore o, ayé ló tóbi títí.
Kọ́là rẹ bá lè tètè yá.
Màámi.
Ṣọlá, Ṣọlá baby, this is not the solution fún ẹ láti máa ronú kó kàn jókòó. Tá a bá ti ń ṣe báyìí, wà á jókòó, wà á máa ronú. Solution kan lélẹ́yìí. Sórí, no solution is permanent. Tọ́rọ̀ bá lè ti wá rí báyìí, solution tí ẹ máa wà ní wípé kó gbà ká mú fọlọ́run. I don't know reason why you are just thinking every time.
Wálé, ṣe ya wèrè ni? Ṣé mi nìkan ni mo máa gbówó ní ẹ ṣiṣẹ́ náà ẹ̀ẹ́dẹ̀ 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 tó jẹ́ olórí burúkú mẹ́. Ìwọ ni mo gbórí burúkú sẹ́yìn wa àti Ṣọlá wa jókòó sí ibà. Ṣé ẹ fẹ́ dáṣẹ́ yẹn dá mi ni? Mo lè gé gégé bẹ́ẹ̀ ẹ̀ tó jẹ́ olórí burúkú yìí báyìí.
Wálé jọ fi idiot yẹn lẹ̀.
Ṣọlá, èmi ní idiot.
Wàláì IB ò kì í ṣe idiot.
God bless you.
But mo fẹ́ béèrè question kan. Tí wọ́n bá prescribe oògùn fún yàn lọ́sibítù, wọ́n á ní kó lò three times daily, àárọ̀, ọ̀sán, alẹ́. Ìjọ ṣé kó tó máa bọ̀ níbi tá a ti ń ṣe àárọ̀, ṣé o rántí láti máa gbé àárọ̀?
Ẹ sọ pé mo sick ni.
Wo bí, wo bí, listen. Ìwọ ni mo bá lọ́rọ̀, mi ò lọ́rọ̀ bóun sọ.
Thank you very much.
Sórí ìdí tó ṣe bá mi lórí ìjókòó tí mo fi ń ronú. Ìwọ náà wò ìgbésí ayé mi.
Despite all my achievements, despite gbogbo làkàkà mi, gbogbo ìgbìyànjú mi, ṣé irú ibi tó yẹ ká gbẹ̀yìn ọjọ́ ayé wa sí rè ká máa ṣe irú iṣẹ́ báyìí? Wá dúró igi tá a sọ̀kalẹ̀ láàrin ìṣẹ́jú 5, fún wa dúró oko tá a ṣe máa ro. Ìjọ wo ni a fẹ́ ṣe léyìí ní láárí nítorí Ọlọ́run?
Ṣọlá, you listen, only point. But wọ́n ní the downfall of a man.
Ẹ kúṣẹ́ o.
Mọ́mì, ẹ rọra mà.
Mọ́mì.
Mọ́mì, ẹ rọra mà.
Ẹ ra ma. Bí ẹ máa ṣe wà mọ́.
Ẹ kúṣẹ́, mo wà ókè, mo wà ókè.
Ẹ kúrò ní ma, yes ma. Yes ma. Má jẹ́ pẹ́ fún wa jàre.
Àmì o, ẹ mà tiẹ̀ ti báṣẹ́ jìnnà.
Gan, alágbàro mi wà, á mú kóró wọn.
Ìyá. Bọ̀ èyí tó wà lọ́hùn yẹn ṣe ti gé?
Àti gé gbogbo ẹ̀.
Mọ́mì, ìṣẹ́jú 5 la fi.
Bọ̀ mo rí èyí tó wà níbẹ̀ yẹn, mo dẹ̀ rí ìtẹ̀ ìjòkó lè tó jẹ́ kí n máa béèrè tó wà lọ́hùn.
Ah, no problem.
Bọ̀ anyway, ṣe ṣáà ti wá nǹkan jẹ ṣá?
Ẹ̀mí tí ẹ ti.
Àwọn ti jẹun.
Kí ló dé tí wo ò jẹun?
Èmi ṣì wà okay.
Okay, ìyẹn dẹ̀ wà láàárín ìwọ àti wọn. Ẹ jẹ́ kí èmi fún yín lówó iṣẹ́.
God bless you. Òun ló máa jẹ́ kí eegun yẹn túbọ̀ lè le pẹ̀lú gàrí tá a mú yẹn. A máa wá wà òkè dáadáa.
A ló máa gbowó láàárín yín.
Ẹ fún wálé.
Mo ṣe bó fẹ́ o lọ sukú ọlọ́bọ, bóyá o lọ sukú ọlọ́bọ ni ọmọ kí ẹ máa ń lọ mọ.
Anyway, ṣá, èmi ti lọ.
No, ìwọ ló wà ń tòsí.
Ah, thank you very much, ma. Ẹ ṣé gan ma.
Thank you, ma. Ẹ ṣé gan, ma.
So a máa parí everything.
A máa kó
Ìgbà a máa kó ogun ẹ̀ síbà yẹn, tipa á lòdì ẹ̀ sínú tipa wàhálà ogun.
Ọ̀gbẹ́ni wá. Lóòótọ́ ẹ̀yin lẹ gbaṣẹ́ yìí, ẹ pè mí sí ni, but ṣé 1,000 tí ìyá ìmúlẹ̀, ṣé owó pé ká tiẹ̀ ṣe máa báṣẹ́ lọ ni tá a bá parí ẹ̀ ká wá gbowó wa tó kù, àbí owó pé gbogbo iṣẹ́ tá a ti ṣe yìí, gbogbo adúrú gíta àti wó yìí, àti tó sùn kalẹ̀, àti tó dùbúlẹ̀ tá a jókòó lé, àti tó ṣìkú tá a máa ro, ṣówó ẹ̀rẹ̀?
Ṣọládòye, sórí gbogbo gítà gé yìí, a máa pààkẹ́, a dẹ̀ máa ro gbogbo oko yìí. 1,000 tó fún wa yẹn, ìyá yẹn sanwó o.
Ó sanwó.
Ó sanwó.
1,000 ó sanwó. Ẹlẹ́dàá mi kọ́, ẹlẹ́dàá mi kọ́. Àkànṣọ náà ni kò sẹ́ni tó máa fẹ́ bímọ tí ò ní fẹ́ jèrè ọmọ tó bí. Àkọ́dẹ̀ ń sọ náà ni. Abiyamọ wo ló máa gbàdúrà kóun bímọ kalẹ̀ kóun má dẹ̀ jèrè ọmọ òun? Mo ti ṣe márùn, àbí kí n mọ bí màá ṣe lọ bẹ̀ wọ́n dáadáa. Gbogbo ẹ̀yin abiyamọ ayé, gbogbo yín pátá lẹ máa jèrè ọmọ yín tó bá jẹ́ tí. Màmí, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ dáríjì mi. Màmí, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ọmọdé ló ṣe mí, màmí, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Ọkọ mi, mo ti dáríjì.
Ẹ má bínú, ẹ dáríjì mi.
Ṣé o ti wá rí nsìn? Ó ti mèwọ́. Jọ̀ọ́, torí Ọlọ́run, má já èèwọ̀ o.
Kí n má já ìwọ̀.
Bẹ́ẹ̀ ni, ìwọ àti Ṣemí lóore ò gbọdọ̀ sùn lábẹ́ òrùlé kan náà o.
A ò gbọ́dọ̀ sùn lábẹ́ òrùlé kan náà.
Bẹ́ẹ̀ ni, ẹni wájú ẹ̀ ò ní dèrò ẹ̀yìn o.
Mo ti gbọ́, màmí. Àmì àṣẹ, màmí.
Wàá dẹ̀ lọ láyè pẹ́ títí.
Àmì àṣẹ. Ẹ̀yin náà wá dàgbà, ẹ wá dògbò.
Àṣẹ.
Gbogbo ọ̀nà tí n bá mọ̀ pátá ni màá fi tọ́jú yín, màmí.
Ọlọ́run á fún ẹ ṣe.
Ẹ má bínú.
Ẹ ṣé, ọkọ mi.
I love you, màmí.
Láre, ìwọ ni mo wá bá o.
Ìyá, kí ló ṣẹlẹ̀?
Yorùbá máa ń sọ pé ojú tọ̀rẹ́ mi, ojú ò tì mí, ẹni ẹ lójú tì o.
Ẹ Yorùbá ló sọ bẹ́ẹ̀, ọ̀tọ̀ ọ̀rọ̀ dẹ̀ ni.
Ó ṣe gan. Mo dẹ̀ rí i pé kò sẹ́ni tí mo súnmọ́ bí kò sí wọ.
Yásùpọ̀ nǹkan tó ṣẹlẹ̀.
Mo kàn fẹ́ kó assist mi kí mi náà tiẹ̀ kí n tiẹ̀ rówó execute business contract mo fẹ́ gbà yìí. Because at least mo máa ní ìtọ́jú 3.5 million. Ah, kò dẹ̀ sí mo lè lọ, ìwọ náà ló kàn kó sí mi ní mo wá bẹ̀.
Ah, Olúwagbénga, 3.5 nínú ìlú yìí, nínú ayé tá a wà yìí, ó pọ̀.
Mo dẹ́ lò. Exactly.
Ọ̀nà ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀. Ah, ah, ó wàá mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ṣá.
Mo tí mọ̀.
Ó kú mọ̀ náà ìpè tí wàá ní gbogbo nǹkan tí mo ti tọwọ́ bọ̀. Ìyàwó àtọmọ wọ́n ṣẹ̀ wà ní Canada ni àṣẹ parí ti bí tọ̀hún tí ó yọ̀hún sí wọ̀n fúnra ẹ̀. Mọ̀ pé ó ṣù náà, ó mọ̀ náà, ó yé àbí.
Ah, mo mọ̀. Ó mọ̀, ó yé mi. Ó yé mi.
Ọ̀rọ̀ tó wá ṣẹlẹ̀ náà ni pé ṣé contract kò ṣàṣì pé ẹ̀kan ló máa parí ẹ̀.
Iṣẹ́ kan náà máa parí ẹ̀.
Ẹ̀ díẹ̀ díẹ̀.
Gradually by gradually là ń ṣe.
Jẹ́ ká ṣe báyìí, ká ti fi pẹlẹbẹ mọ́lẹ̀ jẹ. Mo yìí ní 2.5 kan tí mo yìí wọ́ sí ẹ lọ́wọ́. Mi ì fún ẹ o, tó ń ṣe bíi pé mo fún ẹ, mi ì fún ẹ, mo yá ẹ ní.
2.5.
Yes. Máa fún ẹ kókàn máa lọ ṣe. Tó bá ti ṣe lọ ṣe lọ, àwọn náà máa fún ẹ lọ́wọ́ gbogbo àpẹẹrẹ. Tó bá lè ṣe tán, tó bá gbà á fún mi lówó tèmi. No interest ní o.
Thank you very much.
Pẹ̀lú.
Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Tó 2.5.
I'm very grateful. 2.5.
Ṣé ìwọ tó jẹ́ kójú ẹ máa lé sí tọ́ báyìí?
In fact, mi ò get am rárá.
Ṣó ti tọ́ báyìí?
Exactly, ó ti tán.
Ọmọ tó ṣẹlẹ̀, bókì tí mo sọ fún ẹ, ẹlẹ́ja ẹ̀ jáde bẹ̀.
Báyìí, ó ti yára, ó yára, ó yá, ó yá.
Ẹlẹ́kan ó dàbí fún ẹ mọ́.
Thank you very much. Àjọ
Ẹ̀lẹ́kùdó Fọláṣadé, Fọláṣadé.
Bàbá.
Ó sì ní ó ti tẹ gbogbo àwọn ọmọbìnrin nínú wò.
Bàbá, mo ti tẹ̀ wọ́n nù, wọ́n ní wọn mọ̀ kankan pa ẹ̀ ni wọ́n sọ fún mi.
Torí bí àwọn kìnìún bá bẹ̀rẹ̀ iṣẹ́ wọn tán, àwọn ìdáwọ́dúró kó tó di pé àtàrà bọ̀ o.
Àbí.
Ìwọ ń kọ́ ń gbọ́.
Bàbá ìdẹ̀ ń wò mí.
Mo ní sọ máa ń gbàgbọ́.
Èmi kọ́ mo máa go. Adẹ̀ kí n jalè ràn wá, èmi kọ́ mo mu. Ẹ béèrè lọ́wọ́ òun náà, ó lè mẹ́ni tó mu àbí bóyá kan nu wọn ló mu ṣáà mi lè sọ ọ̀bọ, èmi kọ́ mo máa go.
Ẹ kí n jalè ràn yín.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ìwọ ń kọ́.
Bàbá mi mọ̀ kankan pa ẹ̀. Tí bá mọ̀ ń pa ẹ̀, mo ti máa jẹ́wọ́ bá ṣe dé bíbà.
Ọmọ kankan pa ẹ̀. Ọmọ kankan báyìí ni mo ṣe mọ̀ pé ọmọ kankan pa ẹ̀. Jẹ́wọ́ o, tó bá jẹ́wọ́ ní ká rọra bọ́ sẹ́yìn kò lè ká yanjú gbogbo rẹ o.
Bàbá mi kì í jalè.
Ọ̀ kí n jalè. Ilé kúkúrú ìní mo fura sílé. Kínú.
Bàbá, ṣé ò sí èdè ń wù mí, ẹ̀ ń tẹjú mọ́ mi, ẹ̀ ń ranjú mọ́ mi.
Ọba fọ́ mi lójú dànù ni wọn ò ní wù ọ́. Bọ́ bá kọ̀yàn wá bí wọn ò ní wò dáadáa nítorí wọn ò rí ọ láàrin wọn kí wọ́n mú ọ wá bí rí. Eléyìí sẹ́ ìdarapọ̀ mọ́ yín ni.
Ó ṣe ìjọ ìwà ni.
John Boy mi bàbá.
Ọṣẹ wọlé.
Ṣẹ̀ṣẹ̀ dé.
Ó lè mọ wúwà bàdì irú eléyìí lè gbàgbó.
A lè sọ bóyá òun ló mu.
Ah ah, ṣé òun wá èmi ni? Bàbá mi ò jẹ́ àgọ́ ẹ tí wò mí dáadáa, mo ò jẹ́ àgọ́.
Ilé kò burú ká bẹ̀rẹ̀ sí àbí.
Bàbá, ẹ bẹ̀rẹ̀ iṣẹ́.
Bẹ̀rẹ̀ sí.
Ẹ bẹ̀rẹ̀ iṣẹ́ bàbá.
Èṣù láàdún ògiri òkò. Ẹ̀bọ̀ra tí ń jẹ́ látọ̀ pa. Lápá ìyàká o, lápá ìyàká o. Iṣẹ́ rẹ dé ọmọ aláṣẹ jẹ. Òwò bàbá àṣejèrè. Ọlọ́gbà yíragbà yí mi ká. Iná gbági tútù mú mo jí mo mú hàn ogun bọdún mo fògùn bí lálàgùn lè yọ. Oríta bárùn bẹ̀kẹ́ rẹ ru. Òdomudomu kí dòdò ìjì mèrè ní bàbá ọbọ òrùn ní bàbá gbẹdọgbẹdọ òjìǹpa ní bàbá òfẹ́gẹ́ làlà ewédomi ìràdọ́gọ̀dọ̀ àbàtà níjàrà. Ẹ̀yin bàbá mi, mo fẹ́ kẹ́ ẹ síra ńlẹ̀ bẹ́ẹ̀ tí mo ń ṣe gbogbo ẹni tó bá jalè, ẹnikẹ́ni tó mọ̀ ń pa kínní, mo fẹ́ kẹ́ mú wọn kíákíá torí àgbààgbà hàn hàn ní mẹ́fù ọlọ́yẹ ó gbogbo kọ̀ọ̀kan mọ̀ rẹ̀ bá rìsà dípò fún bàbá mi Ọ̀rúnmìlà, bàbá mi fẹ́ nára ẹ̀dágbà àbá ó fẹ́ nára ìsọgbà ìmọ̀ràn ó ní báwo ni gbogbo tó ń yóò ṣe máa ṣe àbámọ́dá kò ní dá tiẹ̀ kó mọ̀ ṣe. Ẹnikẹ́ni tó jí aago yìí tó bá wà láàrin àwọn tí wọ́n dúró yìí, àmúwà ni mo fẹ́ kẹ́ mú wọn, kẹ́ mú wọn bẹ́ẹ̀. Wá ní di kínní mú, ìwọ náà dì mú ní. Di kínní mú, dì mú síbẹ̀ wá gbọ́wọ́ lóhùn gbọ́wọ́ lé lára. Ó yá, ẹ̀yin onílé yìí, ẹ̀yin oníṣẹ́ yìí, ẹ sáré tètètètètètè wá. Olúgbògì àjànàlúfẹ̀, ọkùnrin ẹrẹ tí wọ́ bí omi, ọkùnrin àjàtìrẹ tí wọ́ tolúfà lẹ́yìn pàlódì bá fẹ́ gún nígbà tó gún sunkún pọ́n wò láṣẹ lẹ́nu ifá lọ́nà kí n láṣẹ lẹ́nu. Ẹni tó jalè láàrin wọn bó bá ń bẹ láàrin àmúwà ní kẹ́ mú o. Orí bẹ́ẹ̀ ó sọ bẹ́ẹ̀ torí bẹ́ẹ̀ yín iwájú bá gẹ̀ràn tèrìgì àgbà.
Àṣẹ.
Ẹ lè ṣàṣẹ dáadáa.
Àṣẹ, àṣẹ bàbá.
Ẹ ṣàṣẹ.
Àṣẹ. Àṣẹ. Àṣẹ.
Ẹ fẹ́ ṣàṣẹ tẹ́lẹ̀, ẹ wá ṣe bí ìgbà tẹ́ dorógbó mẹ́nu ẹ lè sọ̀rọ̀.
Àṣẹ bàbá.
Tó bá ṣe pé ẹ bá rún ni ẹ mọ bẹ́ẹ̀ ti ṣe. Mo fẹ́ sùn láàlú ògiri òkò lápá ìyàká o láàrin ọjọ́ òní sọ́jọ́ 3, ó pẹ́ jù ọjọ́ 7, kó o fi onítọ̀hún kó o fi ṣẹ̀sín káṣírí rẹ̀ ò tú. Orí bẹ́ẹ̀ ó ṣe bẹ́ẹ̀. Ẹ ṣàṣẹ.
Àṣẹ.
Wọ́n ṣe bí ìgbà tí wọ́n ń láti rẹ̀ bọ̀, wọn ò lè ṣàṣẹ. Ẹ jáwọ́ ńbẹ̀. Ẹ Fọláṣadé.
Àmọ́ bàbá, kẹ́ ẹ tó ní ká búra lẹ́ẹ̀kan, Fọláṣadé ò búra, ẹ̀ ní kó búra.
Ah, Yóò dáa fún ọ. Àwọn tí wọ́n bá kúrú wa mọ́ gbọ́n o. N ò ronú lọ bẹ̀. Ọlọ́wọ̀ wá bí. Ọwọ́ òsì tó lò wá bí ọmọ yìí ti bàjẹ́. Ó yẹ kí ìwọ náà ò di kinní mu. Ìwọ náà búra o.
Bàbá mi ò mọ kankan pa ẹ̀ náà, tí bá mọ̀ kankan pa ẹ̀mí ní kán wá síbí kán wá búra náà.
Ìwọ náà
búra. Búra náà. You must búra.
Ọmọ nípa nǹkan tó ṣẹlẹ̀ lẹ́dẹ́bí. Ọmọ ń pa rẹ̀ kọ́. Ìwọ náà ó búra ń bí. Torí ẹni kò nìkan lára rẹ̀ mọ́. Di kinní mú. Ó búra.
Yes, I'm coming. Yes.
Ó ń jáde ni.
Mi jáde.
Ẹ kú lé o. Ró dẹ́dẹ́ tó kàn dúdú bá.
Ọlá ẹ̀ náà ni.
Abẹ́rẹ́ ìyàwó yìí.
Ọwọ́ ìtọ́jú ló wà lára. Ẹ káàbọ̀, ẹ káàtàárọ̀.
Ó ti rẹ̀ mí.
Ẹ káàbọ̀.
Báwo ni, sweetheart?
Mo wà okay.
Ṣé kò sí problem?
Mo ṣe ń tidy up guest room yẹn nítorí àti ṣe mí lóore kó lè rí ibi sùn sí.
Àǹtí kí ló kò ṣe mí lóore?
Àǹtí ṣe mí lóore à.
Ṣó ṣì wà lé?
Àwọn wà rán lọ.
Bá mi pè, bá mi pè.
Sister ṣe mí lóore. Sister ṣe mí lóore.
Àǹtí.
Your brother is back.
Hey! Bọ̀dá mi.
Báwo ni?
Ẹ ti dé. Ẹ káàbọ̀. Mummy, ẹ káàbọ̀. Ẹ kú àtàárọ̀.
Ń gbọ́ wọn ní o fẹ́ sun bí.
Ẹ nà.
Ẹ bọ́ ò bá mi sọ́pọ̀ máa sun bí náà.
Ọ̀rẹ́ mi tí mo wá rí, àtàárọ̀ ni mo ti ń pe nọ́mbẹ̀. Ó ní ó máa tọ̀la kóun tó lè dé. Nǹkan tí mo dẹ̀ fẹ́ rí fún wa very very important. Náà pé jẹ́ kí n sun bíbá ẹ̀ bá dẹ̀dọ̀ la máa lọ bá. In fact gan, mo lè bá yín ṣe bí next week.
O fẹ́ lo ọ̀sẹ̀ kan nulẹ̀ tó máa máa sùn tó máa máa jí.
Òun náà kókò sáyé òun mi báyìí. Ó better kó lọ sọ́dọ̀ ọ̀rẹ́ yẹn kó lọ sùn síbẹ̀ dàn kó sùn síbẹ̀ báyìí.
Ẹ màmí, ẹ take it easy.
Ayé oorun ẹ ò sí ń bí.
Wo bí ṣe mí lóore. Ah, there's an hotel nearby lẹ́gbẹ̀ẹ́ ilé ń bí báyìí. In fact, room tí ó wà láwọn hotels yẹn gan, ó better ju gbogbo yàrá yẹn máa ta níbí báyìí lọ. Sórí, ó ní AC, ó ní gbogbo nǹkan nú.
But sweetheart, kò sí nǹkan tó bá dì bẹ́ẹ̀ tó bá sùn báyìí.
Would you keep quiet? À ń sọ̀rọ̀ family ò ń dá sí. Go get inside.
But there's nothing bad tó bá sùn báyìí náà.
Má bínú.
Ó ti pẹ́ tí mo ti rí wọn.
Ọ̀rẹ́ ń tiẹ̀ rí. Má worry, màá mọ bá ṣe máa organize ẹ méjèèjì pa. Èmi lóore. Ah, jẹ́ ká sáré lọ kí n lọ gba yàrá yẹn fún un. Ṣùgbọ́n.
Bọ̀dá mi, kí n kàn sùn dárò ńlá ni.
Mo ní kò sáyé oorun ẹ níbí báyìí.
Ṣé mi lóore, jálọ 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 kó lọ sùn sótẹ́ẹ̀lì.
Ẹ wo, èmi lóbi kankan níbà lè máa wà next week.
Kò sáyé oorun ẹ níbí.
Ṣé mi lóore, try láti máa understand me now. Ah, máa understand me now. Ṣe bẹ́ẹ̀ mi mo lówó tí mo fẹ́ lọ fi book ẹ sótẹ́ẹ̀lì.
Kò sáyé oorun ẹ níbí báyìí. Má lọ sọ́dọ̀ rẹ̀.
Mami, ẹ jẹ́ kí n handle ẹ jọ, ẹ jẹ́ kí n handle ẹ. Ṣé mi lóore, má dá màmí lóhùn, jálọ jálọ jálọ. Let's go, jẹ́ ká lọ máa bọ̀.
Bọ̀dá mi, ṣé ẹ wọ́n fi style mi lé yín ni?
You try láti máa understand me now. Try láti máa understand me. Mo dẹ̀ tún ní kò níṣó lótẹ́ẹ̀l tún ṣe bẹ́ẹ̀ mi mo fẹ́ sanwó hotel tí mo fẹ́ mú ẹ lọ. Jẹ́ ká lọ jàre.
Tẹ́ bá wá lé mi, ẹ wo time tẹ́ ní kí n bọ́ ta lórí mummy ẹ̀yin náà.
Wá wá lọ sílé. Kò sáyé oorun ẹ níbí báyìí. Má lọ sọ́dọ̀ rẹ̀.
Ẹ má wọlé, kò sí wàhálà, ẹ bá mi gbé báàgì mi, mo ti understand, kò sí wàhálà. Bọ̀dá mi, ẹ lé mi, ẹ dẹ̀ lé mi bọ́ta at this time. Ẹ ṣé ẹ wo time tẹ́ ní kí n bọ́ta. Ẹ má wọlé, ẹ má wọlé, ẹ bá mi gbé báàgì mi, kò sí wàhálà.
Ṣé mi lóore.
Wá, níbo ló ń tẹ̀lé lọ?
Mami, ṣe rí tí n bá sìn dé hòtẹ́ẹ̀lì tí mo fẹ́ gbà fún kí n wá ṣọ́ọ̀pù bẹ́ẹ̀ ló sùn. Ó lè dúró security house wa kó sùn.
Lóòótọ́ ni orí Ẹ bọ̀ sórí mánéjà hòtẹ́ẹ̀ yẹn dípò bribe kó má yẹ kó jáde sílẹ̀ máa fi mọ́ o.
Ẹ jẹ́ kí n sìn lọ. Kó má jáde.
Kó má jáde.
Ẹ jẹ́ n sáré lọ. Ṣé ẹ gbàgbé nǹkan?
Má pẹ́ o.
Ẹ wò màmí, èmi ò understand nǹkan tó ṣẹlẹ̀ o tí mummy bọ̀dá Ṣọládòye ṣe máa behave bẹ́ẹ̀ sí mi.
Mo gbọ́ ni o, bọ̀ mi ìgbà àmì ìlè believe ẹ̀ náà. Mummy Ṣọládòyè àti Ṣọládòyè, lẹ́yìn tí ìyàwó wọn sọ fún pé o wà nílé náà ní o ò lè sùn, o ò dẹ̀ sùn náà.
Ẹ wò màmí, mummy wọn gangan sọ pé mi ò lè sùn lé. Ìgbà tí bọ̀dá Ṣọládòyè náà dẹ̀ máa sọ, wọ́n ní ó yá òkè wá lọ sùn lóòótẹ́ kan. Àwọn fúnra wọn báyìí náà gbé mi débẹ̀, àwọn gan náà sanwó òtẹ́. Wọ́n wá yá wá ní pé tó bá ti di láàárọ̀ ìgbé kémi kó wá bá wọn lé. Mi ò lọ o.
Ṣe mí lóore, bóyá wọ́n ní àlejò mi tí ó wà nílé tó fẹ́ sùn ní yàrá tí wọ́n máa ń gbà àlejò sí.
Màmí, ẹ̀ wọn ò ní àlejò kankan, wọn ò ní àlejò kankan, àwọn nìkan náà wà nílé. Mo rí àwọn tó wà nílé, àwọn nìkan ni. Mummy wọn ò fẹ́ kí n sùn lẹ̀.
Ìyẹn mummy Ṣọládòye lọ. Ó ní òní sùn. Ṣọládòye náà wàá gbé ẹ lọ sí hòtẹ́ẹ̀.
Àní fúnra wọn báyìí wọ́n gbé mi dòtẹ̀, àwọn náà sanwó tẹ̀, wọ́n kówó lẹ̀ fáwọn ọmọ tó ń bá
Mo gbọ́ ní mi ò gbà, máa pè.
Ìrọ̀kẹ́ ya pé wọ́n nítorí ẹ̀yin lẹ máa ń wẹ́ bí, ẹ̀yin lẹ máa ń sọ pé ká máa kẹ́bí mọ́ra, ká máa kẹ́bí mọ́ra.
Mo ní máa pè, àbí kí ló dé?
Torí tó tẹ̀ ẹ̀yin ṣe gan, mo lè rí wọn kí má kí wọn mọ́, ẹ̀yin náà kúkú mọ́ ọmọ tẹ̀bí.
Kí ló lè tẹ́lẹ̀?
Má kí wọn mọ́, ẹ yá pè.
Ṣó ní bíbẹ́ lògùn orí fífọ́ ni? Mo ní máa pè, ó lè wà kágídí bolẹ̀.
Kẹ́ pè wọ́n ni.
Ẹ mo dẹ̀ ní máa pè, kò lè rí bẹ́ẹ̀. Sórí bíbẹ́ lògùn orí fífọ́ ni? Àbí onígbà tí bá wá ní kí sọmọ ìyá mi mọ́.
Ó ga ọ́, látẹ̀kùn àwọn ilé yóò dé tí tó débi. Táìmù kẹ̀lé ti lọ ìbáyìí. Ṣé ká ní mo ní káàdì wọn, ṣé mi ò ní pè wọ́n àbí kí ni gbogbo ilé ìbáyìí?
Báwo?
Ah, Lékan, báwo ni káàrọ̀?
Mo wà ìyá báwo?
Ṣé wọn ò ṣiṣẹ́ ń bìbá ẹ̀ mọ́ ní àtẹ̀kọ́ mo ti wà ń bìbá yìí?
Mo má bínú dàbí sùúrù ni, ọ̀rọ̀ ilé ayé yìí náà ni. Ọmọ pé mi súnmọ́ ẹnjìnà dáadáa. Ẹnjìnà pè mí pé àwọn tó máa já cement àtàwọn boys tó máa gbẹ́lẹ̀ yẹn, wọn ò lè ráyè mọ́. Nǹkan tó ṣẹ̀ṣẹ̀ ni pé ṣó tẹ̀ra àwọn tó máa gbẹ́lẹ̀ gangan, wọ́n níṣẹ́ kan tó ń ṣe lọ́wọ́ níbì kan. Ó máa tó bí next week ṣá kó tó lè ráyè.
Ah, ṣé ọ̀sẹ̀ yìí náà máa tún wá wíìsì bá àwa ní ṣe nǹkan kan?
Àfi sùúrù, ṣé wàá fún ara báyìí wáyé àgọ́ lálẹ́ báyìí nípa pẹ́ ni. Táwọn àgọ́ bá rí ibi tó bá dùn, táwọn máa gbórí wọ̀, àgọ́ máa gbórí wọ̀ bẹ̀rẹ̀ ó get bọ̀ láàgọ́ ṣe ń lọ ìṣá àwọn bá tiwa lọ ni ó ti get bẹ́ẹ̀ yẹn ọmọ ìyá.
Ọlọ́run, àbí kí ni gbogbo eléyìí báyìí? Báyìí látàárọ̀ tí mo ti wà níbí báyìí. Wọ́n tún ní wọn kò ṣiṣẹ́ mọ́ níbí báyìí. Ah, Títí, àwọn tiẹ̀ dá. Bí àmà ti ẹ̀rọ oúnjẹ jẹ lọ́dún ilé, ibi tí ń pa mí. Ẹ ló Títí.
Ẹ ló ọ̀rẹ́ mi.
Báwo ni ṣó wà ókè?
Ẹ mo ní good news fún ẹ.
Good news.
Yes, níbi iṣẹ́ wa.
Mo ń gbọ́.
Níbi iṣẹ́ wa, wọ́n ní pé báṣọ wa ní kó máa bọ̀, wọ́n fẹ́ gbà ẹ́ síṣẹ́ lọ́dọ̀ wa.
Kí ló sọ?
Ẹ wọ́n fẹ́ gbà ẹ́ síṣẹ́ lọ́dọ̀ wa.
Wọ́n gbà mí síṣẹ́.
Yes.
Ẹ ló Títí, wọ́n gbà mí síṣẹ́.
Yes.
Ṣé kí n máa bọ̀ sísìn báyìí ni?
Ẹ olùwà ìwé sọ̀rọ̀ lọ́fíìsì mi kò lè bí ẹ̀rọ.
Ẹ no, tòsí ọ̀dọ̀ ẹ mo wà already o, ó máa rí mi sísìn o, wọ́n ti gbà mí síṣẹ́. Ẹ mo ti ń bọ̀ sísìn, ẹ wọ́n gbà mí síṣẹ́.
Alàpà tí ó dalẹ̀ kọ́. Ẹ kalẹ́ o.
Ẹ kálẹ́ sà.
Ẹ kalẹ́.
Ẹ jọ̀ọ́, Àríkẹ́ ni mo béèrè.
Àti Àríkẹ́ ti sùn.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi pè.
Mi ò lè bá yín pè wọ́n. Ẹ ìwé aago ní ọjọ́ ti lọ.
Ẹ̀bọ̀n mú pé kí n tó wà wọlé ní pé kí n máa bọ̀.
Mi ò kò ságbára lọ́wọ́ mi ní sẹ́ẹ̀tì bá ní kí bá yín pè wọ́n. Wọ́n sì ti sùn gan.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Àbí kò ságbára lọ́wọ́ mi, ẹ̀sẹ̀ wọn sáwọn pariwo ni kò ságbára kankan lọ́wọ́ tèmi báyìí. Ọjọ́ tí èmi bẹ̀rẹ̀ sùn fa.
Nígbà ẹ̀jọ̀ ẹ̀wò náà ló ń pè é.
Ọlọ́ba yín ṣe.
Ẹ lọ́rẹ̀ẹ́. Mo ti wà ní géètì náà, mo ti wà lẹ́nu géètì wọ́n mú wọn. Ok, ó ṣe, mo ti wà lẹ́nu géètì, ó ṣe.
Kí ló ń?
Ó lóun ti ń bọ̀.
Ọlọ́ba yín ṣe. Inú òun sílẹ̀kùn bá.
Ẹ ṣe. Èmi lọ rí ẹ ń jẹ.
Jọ̀ọ́ nítorí Ọlọ́run má bínú, mi tètè mọ̀ pé fóònù mi ring.
Ẹ ṣé o bàbá, ẹ ṣé.
Dress tó wọ̀ the last time tó rí mi o.
Ó ṣé ọ̀rẹ́ mi, mo appreciate gan. Jẹ́ ètè máa lọ ilé
Ẹgbà gbàgbàgbà. Eléyìí kò fi ṣe owó mọ́tò mi ní cash lọ́wọ́ mi o. But má worry.
Ẹni àwọn ṣe tó bá yẹ jẹ́ màá jẹ́ kó mọ̀. Jẹ́ ètè máa lọ.
I wish you all the best.
Ó ṣé.
Alright, go take care. Ilé ni kó máa lọ, ilẹ̀ ti ṣú o. Nǹkan Ọlọ́run ṣọ́ ẹ o. Ó dàárọ̀.
Comrade.
Madam.
Ṣé Kọ́lá ò tí ì rí mọ́tò ẹ̀yìn tuntun ni?
Mo ti bèrè lọ́wọ́ Mr. Kọ́lá, wọ́n náà ò tí ì parí mọ́tò ẹ̀. Òun gan ló ń dá wa dúró látàárọ̀, ó yẹ ká ti kúrò níbí báyìí.
Ẹ kò sí wàhálà, ìyẹn ò ní fún wọn problem. Àwọn tí bá lè kó sínú mọ́tò yìí ṣe, àwọn tó bá ṣẹ́kù kejì wà bá wọn lò. Ẹ má yẹ kó pẹ́ o, ká lè tètè parí iṣẹ́ nínú àwọn ẹ ti bú ẹjọ́.
All right.
Bọ̀dá
Ẹ káàsán sà.
Kí ló wá ṣe ń bíbá?
Company tí mo ṣẹ̀ṣẹ̀ ríṣẹ́ sí ní ẹ̀bà nígbà náà tí wàá ṣe seminar. So hotel yìí lálẹ́ sí.
Ṣé kò ń ṣe pé inú hòtẹ́ẹ̀lì lẹ sùn mọ́jú?
Of course na bíbá la sùn sà.
Inú hòtẹ́ẹ̀lì ló sùn mọ́jú.
Ah, bíbá la sùn náà ọ̀gá mi. Ṣé bí lẹ́yìn sùn ni?
Yé.
Bọ̀dá Ṣọlá.
Inú hòtẹ́ẹ̀lì ló sùn mọ́jú.
Ah, bíbá la sùn náà.
Inú hòtẹ́ẹ̀lì ló sùn mọ́jú.
Bọ̀dá mi, hòtẹ́ẹ̀lì ni mo sùn sà.
Get out!
Bọ̀dá Ṣọlá. Bọ̀dá Ṣọlá.
Ọ̀rẹ́ mi, kò ní bínú pé mi ò ní lè sùn púpọ̀. Mo gbé nǹkan tó wù mí.
Àǹtí, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ṣé àdúgbò ilẹ̀ ń gbé?
Bẹ́ẹ̀ ni sà, ilé bíbá yìí ni mò ń gbé.
Good. Ẹ jọ̀ọ́, wọ́n ń sin ejò nínú ilé yìí?
Ejò bíi ti báwo nínú ilé yìí?
Ọ̀rẹ́ mi, ṣé wọ́n ti ń ṣe ejò nílé yín ni?
Àbó wa gbà mí ni, àtijọ́ tí mo ti ń gbé bíbá mi ò rí pọ́ sí ejò rí.
Ẹ lè má mọ̀ pé wọ́n ń sin ejò, èmi mọ̀, ó dá mi lójú pé wọ́n ń sin ejò nínú ilé yìí. Ṣé rí, arìnrìn àjò ni mí, mo dẹ̀ ń lọ sí Màídúgùrí. Mọ́tò mi yìí ti wá slow jù, kò lè tètè gbé mi dé Màídúgùrí. Mo wá wò ó pé tí n bá ra ìkan nínú àwọn tó tóbi dáadáa nínú àwọn ejò tó ń sìn nínú ilé yìí, tó lè gbé mi pa, tí mo lè máa gùn bí ẹṣin, tó máa gbé mi dé Màídúgùrí, tó máa tún sáré gbé mi padà.
Ọ̀rẹ́ mi, nígbà tí yàn páàkì mọ́tò báyìí tó bá máa gun ejò lágbára.
Àǹtí,